Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò orílẹ̀-èdè ayé. Àkọlé ètò yìí yóò lọ lórí ìtúsílẹ̀. Ìtúsílẹ̀. Ṣùgbọ́n kí n tó bẹ̀rẹ̀ ètò náà, màá fi Olúwa ṣe aṣíwájú. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ọlọ́run Ẹ̀mí Mímọ́. Bí ó ti wà látètèkọ́ṣe ń bẹ nísìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín. Jehovah, Jésù Kristi, Holy Michael, mímọ́ jùlọ, ológo mímọ́, ọlọ́lá gíga mímọ́ jùlọ, Ọlọ́run àwọn bàbá wa Abraham, Ọlọ́run Isaac, Ọlọ́run Jacob. Adúpẹ́ atọ́pẹ́dà, adúpẹ́ pé o ṣe wá ní àyànfẹ́, o ṣe wá ní ẹni òróró fún ara rẹ. Ó yan àwọn bàbá wa, ó yàn wá láti jẹ́ orílẹ̀-èdè pàtàkì. Bàbá mímọ́, adúpẹ́ atọ́pẹ́dá, adúpẹ́ orí gbogbo tẹ́ ò gbọ́pẹ́ gbà yín wa. Dáríjì wá ẹ̀ṣẹ̀ àwọn bàbá wa tó sọ wá sóko ẹrú, dáríjì ẹ̀ṣẹ̀ tí àwa ọmọ wọn ń dá, ṣàánú kó dáríjì. Ẹ̀mí tí kìí dẹ́ṣẹ̀ mọ́ gbé wọ̀ wá, èṣù ẹ̀ṣẹ̀ fipúkọ fèrè, ọba olùyàsí mímọ́, àní ìyàwá sí mímọ́. Ẹ̀mí rẹ̀ àdàbà mímọ́, àní kó ṣe olùdarí ọ̀rọ̀. Ẹ̀mí tí àwọn ọmọ rẹ̀ tí wọn yóò fi gbọ́ ọ̀rọ̀ náà ní àgbọ́yé, gbé wọ ẹnì kọ̀ọ̀kan lórúkọ Kristi. Ní orúkọ Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, àkọlé ètò náà yóò dúró lórí ìtúsílẹ̀. Kí ni mo ń sọ nípa ìtúsílẹ̀? Ohun tí ó ṣe pàtàkì fún gbogbo àwa tá ń jà fún ìjà ìgbára orílẹ̀-èdè Yorùbá àti àwọn tí ò tíì jí, tí wọ́n mọ bó ṣe ṣe pàtàkì tó láti jà fún ìjà ìgbára náà láti gba ilẹ̀ Yorùbá. Ohun tó ṣe pàtàkì ká mọ̀ ni pé àwa ní ìran tí wọ́n ń pè ní ìran Júdà, ara ẹ̀yà méjìlá Ísírẹ́lì. Ìran Júdà, ara ẹ̀yà méjìlá Ísírẹ́lì. Nínú ìran wa, nínú ẹ̀yà wa ni King David ti wá, tí Ọlọ́run ṣe ìlérí fún pé títí ayérayé òun àti àwọn ìran ẹ̀ ló máa jọba ní orílẹ̀-èdè Ísírẹ́lì. Nínú rẹ̀ lẹ ti rí àwọn ọba tó wà nílẹ̀ Yorùbá tí ń ṣe àwọn ọmọ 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 Dáfídì. Àwa ni ẹ̀yà Ísírẹ́lì, nítorí ẹ̀ wọ́n ṣe máa ń pè wá ní ọmọ aládé, ọmọ aládé. Ọ̀pọ̀lọpọ̀ ló máa ń lo èdè yìí, ṣùgbọ́n wọn ò mọ nǹkan tí ó túmọ̀ sí. Ẹ̀mí ló ń darí wọn láti lò, nítorí pé ohun tí Ọlọ́run ti kọ sínú ẹ̀mí wa, ó máa wà nínú ẹ̀mí wa títí ayérayé ni. Àwa ni ìran Júdà, ọ̀kan lára ẹ̀yà méjìlá Ísírẹ́lì. Àwọn tó wà lórí ilẹ̀ Ísírẹ́lì lénìí, wọ́n ń ṣe ìran Ísírẹ́lì. Òyìnbó ni wọ́n tí wọ́n pè ní ìran Edomite. Ìran òyìnbó tí ń ṣe ìran Edomite. Àwọn ló lo ọgbọ́n àlùmọ̀kọ́yí láti lọ dúró sórí ilẹ̀ yẹn. Nítorí ẹ̀ lẹ ṣe rí pé orí ilẹ̀ yẹn lọ́jọ́ tòní, ogun lénìí, ogun lọ́la. Nítorí pé Ọlọ́run ti sọ wípé ìgbà tí àwọn onílẹ̀ bá padà sórí ilẹ̀ yẹn, ìgbà yẹn ní ilẹ̀ yẹn ni kò ní sí jà, kò ní sí nǹkan kan mọ́. Ọlọ́run sọ pé ìgbà tí Jésù tó bá padà wá láti jọba lórí ilẹ̀ Ísírẹ́lì, ẹni tó jẹ́ ọba fún àwa ìran Yorùbá, ìran West Africa, South Africa, East Africa àti gbogbo àwọn tó kó lẹ́rú, ìran Negro people. Ṣe mọ̀ pé oríṣiríṣi àwọ̀ tí Ọlọ́run dá sórílẹ̀-èdè ayé ó pé mẹ́ta. Ìkẹrin ni àwọn tó mix. Kí ni àwọ̀ kíní tí Ọlọ́run kọ́kọ́ dá tí ń ṣe àwọ̀ Ádámọ̀?
Ẹni tí a dá mú. Ẹ máa rí pé orúkọ tí wọ́n orúkọ Ádámù yẹn, orúkọ Yorùbá ni. Ó túmọ̀ sí nǹkan méjì: Ádámọ̀, Ádámú, Ádámọ̀. Ẹni tí a ó tún túmọ̀ pé ẹni tí a dá mọ̀, onìkan ni a dá, onìkan ni èèyàn tọ́lọ́run dá láti inú erùpẹ̀ ilẹ̀. Àwa yòókù àti ara ẹ̀ wá. Ẹ tún gbọ́ orúkọ Éfà. Kí ni mí tẹ́ bá gbọ́ Éfà náà, ẹ rí i pé ó túmọ̀ sí orúkọ èdè Yorùbá náà ni. Ẹni tí a fà jáde láti ara ọkùnrin, Éfà, ẹ̀fà. Èèyàn lè sọ pé a fà jáde, ẹ̀fà jáde, bẹ́ẹ̀ tí nǹkan kan náà ló túmọ̀ sí. Kẹ́ fi mọ̀ pé àwa ní ìran àyànfẹ́ tí Ọlọ́run lò tó ó dá wa sí, ó yàn wá láti ṣe kíni, láti jọba lórílẹ̀‐èdè ayé. Nítorí la ṣe máa ń pe àwọn ọmọ Yorùbá ní ọmọ ọba, ọmọ ọba, ọmọ aládé, ọmọ aládé. Nígbà tí àwọn bàbá bàbá wa tán bẹ̀rẹ̀ sí ní dẹ́ṣẹ̀, Ọlọ́run pe Mósè, tí ó Mósè ló kó wa kúrò lóko ẹrú àkọ́kọ́. Oko ẹrú àkọ́kọ́ ní ìgbà táwa lóko ẹrú ní Upper Egypt. Áfíríkà nù, Áfíríkà wọn ń pe gbogbo bẹ̀yẹn. Ṣùgbọ́n nǹkan tí ò jẹ́ kó yé ọ̀pọ̀lọpọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé tó bá wà pé Egypt nínú Bible, Áfíríkà ló túmọ̀ sí. Áfíríkà ní gbogbo Egypt, gbogbo region, northern part, southern part, eastern part, western part of Africa, òní wọ́n pè ní, òní ìwé mímọ́ pè ní Egypt. Nígbà tí a wà lóko ẹrú ní Egypt ní àkọ́kọ́, Ọlọ́run kó wa kúrò lóko ẹrú gba ọwọ́ Mósè. Nígbà táwọn bàbá bàbá wa dé aginjù, wọ́n bẹ̀rẹ̀ sí ní dẹ́ṣẹ̀ sọ́lọ́run. Ọlọ́run wá sọ fún Moses, Ọlọ́run lọ pa àwọn ọmọ tó ń dẹ́ṣẹ̀, àsìkò ń bọ̀ tó máa kó wọn, tó máa dà wọ́n sóko ẹrú. Ọ pé oko ẹrú tó ń sọ fún wọn ní padà sí mọ́, wọ́n á tún lu àwọn, òun á dà wọ́n sóko ẹrú padà. Nítorí pé kí ni? A bẹ̀rẹ̀ sí ní kùnà sí òfin Ọlọ́run. Ẹ máa rí pé àwa ní gbogbo orílẹ̀-èdè ìjọba lé lórí. Àwọn ọmọ Israel lọ́jọ́ tòní, wọn tí ì dé ilẹ̀ ìlérí. Ilẹ̀ ìlérí la yìí jà fún. Òun lẹ ṣe rí pé ẹ̀kọ́nọ́mì wa, àwọn orílẹ̀-èdè àjòjì àwọn ló ń jẹ́ àǹfààní ẹ̀. Àwọn orílẹ̀-èdè àjòjì àwọn ló ń darí ìlú wa. Gbogbo àwọn tá ń pè ní ọba, governors, agent gbogbo wọn, wọ́n jà fún àwọn èèyàn wọn. Àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n ń jà fún, torí pé kí ni? Àwọn ló ń lò wọ́n láti máa ṣe kí ni? Láti máa jalè orílẹ̀-èdè wa. Àwa ni ọmọ Ísírẹ́lì tó ìwà lóko ẹrú tí ó ń jà fún freedom. Nítorí ẹ̀ ṣe rí pé Yorùbá nìsín, Yorùbá dìde. Kí ló dé tí Yorùbá ṣe dìde àti Ìgbò? Yorùbá jẹ́ ẹ̀yà Júdà. Akọgun ni Ọlọ́run ṣe wọ́n. Ẹ̀bùn tí Ọlọ́run fún Yorùbá, ẹ̀bùn warrior, ẹ̀bùn ọba, ẹ̀bùn láti ṣe òfin, láti jẹ́ kí ìlú tòrò. Ó ní ẹ̀bùn tí Ọlọ́run fún àwa ìran Júdà, àwa ìran Yorùbá. Ó wà ní Book of Genesis 49 láti 8 dé 11. But màá lọ sí Book of Deuteronomy 28. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Ọlọ́run sọ fún Moses nígbà tọ́lọ́run sọ fún Moses nípa àwa ọmọ Ísírẹ́lì. Kí ni Ọlọ́run sọ fún Moses nípa ọmọ Ísírẹ́lì? Ọlọ́run sọ pé tá a bá pa gbogbo àwọn òfin àtìlànà tó ń fún wa mọ́, òfin àtìlànà ni wọ́n ń pè ní ẹ̀sìn. Kò sí gbogbo ẹ̀sìn tí wọ́n ṣẹ̀ gbé wá nísìn, New Christianity, Muslim, ẹ̀sìn àwọn àjòjì ni, kì í ṣe ẹ̀sìn tí Ọlọ́run fi fún wa. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ wa ṣe ń ṣìnà. Ọlọ́run dẹ̀ sọ fún Moses, Ọlọ́run gbé gbogbo àwọn wòlíì dìde. Ọpẹ́ sọ fún àwọn èèyàn yìí pé kó má ṣe ṣe ìṣe àwọn kèfèrí, nítorí pé òrìṣà ni àwọn kèfèrí ń sìn. Àwọn Muslim, wọ́n máa lọ sí Mecca. Àwọn ṣe Muslim, ìran Júdà ni wọ́n, ṣùgbọ́n ẹ̀hún àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, àwọn náà ló tún lò wá láti, àwọn náà látún tẹríba fún.
Àwọn kan wọ́n change ẹ̀sìn tí Ọlọ́run gbé fún Moses, ẹ̀sìn tó yẹ kó gangan ní Jésù Kristi Olúwa wa. Ẹ̀sìn yẹn ni Jésù ṣe, ẹ̀sìn yẹn ni gbogbo àwọn apostles ṣe. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ ni pé wọ́n kọ́kọ́ ní pé wọ́n pa gbogbo àwọn apostles, wọ́n pa Jésù, wọ́n pa gbogbo àwọn apostles, wọ́n pa gbogbo àwọn ọmọlẹ́yìn Jésù. Wọ́n wá ṣe kí ni? Àwọn ìran tó kó wa lẹ́rú, wọ́n wá ṣe kí ni? Wọ́n gbé ẹ̀sìn tiwọn, wọ́n change, wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé àwọn làwọn ń sin Ọlọ́run. Wọ́n dá ìbá tiwa kúrò ní ọ̀nà tí Ọlọ́run là fún wa. Àwọn wá mú kí ni? Wọ́n change, wọ́n mú ẹ̀sìn yẹn, wọ́n bò lójú, wọn á sọ pé àwọn làwọn gbé ẹ̀sìn fún wa. Meanwhile, kò sí àwa ní ẹni tó àwa ní ìran tọ́lọ́run yàn tó ń ṣe ẹ̀sìn. Ẹ̀sìn tọ́lọ́run gbé fún wa ní òfin. Kò sí nǹkan tó dàbí pé kẹ kí kẹ wọ́ kẹ ṣe ẹ̀hún àwọn tó ń ṣe ẹ̀sìn lọ́jọ́ Sunday. Ọjọ́ Sunday kì í ṣe ọjọ́ tó ń ṣe ẹ̀sìn. Ọjọ́ Sunday ní ọjọ́ kìíní ọ̀sẹ̀. Ọlọ́run sọ pé on the seventh day ní ká ṣe kíni? Ká keep ẹ̀ holy, ká yà sí mímú. Ọ̀pọ̀ òní ọjọ́ tó ń sinmi. Ṣùgbọ́n kí ni àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú, kí ni wọ́n ṣe? Wọ́n ṣe bẹ́ẹ̀ nípa àwọn làwọn ń sin Ọlọ́run. Wọ́n sọ, wọ́n pe àwa ní kèfèrí. Àwọn ní kèfèrí o. Ṣùgbọ́n nǹkan tó ń ṣe ni wọ́n sọ pé ẹ jẹ́ ká switch. Wọ́n switch ara, wọ́n switch position, wọ́n fi ara wa sí ibi táwa wà, wọ́n wá gbé àwa sí position kèfèrí táwọn wà. Nǹkan tó ń ṣe nìyẹn. Nítorí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn wá ṣe wà confused. Wọ́n máa sọ pé òyìnbó ló gbé ẹ̀sìn, òyìnbó fún wa lẹ́sìn. Àwa ti ń ṣe ẹ̀sìn kí wọ́n tó dé. Ẹ̀sìn tí àwa ń ṣe ni ẹ̀sìn tí Ọlọ́run, òfin tọ́lọ́run gbélé Mósèsì lọ́wọ́. Ẹ̀yin ẹ máa wò, ẹ máa rí pé kó òyìnbó tó dé, Yorùbá ó máa ń ṣúpó. Àwa ní Yorùbá àti Ìgbò, àwa ní ìran ẹyọ kan tó ń ṣúpó. Tẹ bá lọ sínú Báíbù, ẹ máa rí pé àwọn ọ̀ràn Ísírẹ́lì ló máa ń ṣúpó. Òfin tọ́lọ́run fi sílẹ̀ fún wa ni ipe tí ẹ̀gbọ́n àbábúrò bá kú, tó bá fi ìyàwó sílẹ̀, ìyàwó yẹn máa bọ́ sí ọwọ́ ẹ̀gbọ́n ẹ̀ àbábúrò ẹ̀, wọ́n máa ṣú lópó. Àwa nìkan, ìran Ísírẹ́lì nìkan ló máa ń ṣe, àwa dẹ̀ là ń ṣe. Ara ibi tí wọ́n ti mọ àwọn tó jẹ́ ìran Ísírẹ́lì nìyẹn. Ẹ máa wò pé ẹran wo la máa ń jẹ jù nílẹ̀ Yorùbá? Ẹran màlúù. Ẹ máa rí pé ó máa ń le kí Yorùbá tó jẹ ẹran ẹlẹ́dẹ̀, nítorí pé ara òfin tọ́lọ̀ ń fún wa ni pé ẹ má ṣe jẹ ẹran ẹlẹ́dẹ̀. Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn orílẹ̀-èdè àjòjì tí wọ́n sọ fún yín pé àwọn làwọn ń sin Ọlọ́run, tí wọ́n parọ́ fún yín, ẹ máa rí pé ẹran ẹlẹ́dẹ̀ ni wọ́n ń jẹ jù. Ó ń sọ fún yín pé wọ́n ń ṣe ìran àyànfẹ́. Àwa ni ìran àyànfẹ́ tọ́lọ̀ yàn tó ó yà sọ́tọ̀. Àwa ni ìran Júdà. Màá lọ sínú Book of Deuteronomy 28, ká gbọ́ nǹkan tí Ọlọ́run sọ fún Moses nígbà tí a wà láginjù. Aginjù nígbà tá a kú olóko ẹrú àkọ́kọ́ ni o. Nígbà tá a kú olóko ẹrú àkọ́kọ́ tá a wà láginjù, kí ni Ọlọ́run sọ fún Moses nígbà tí Ọlọ́run nípa bẹ̀rẹ̀ sí ní dẹ́ṣẹ̀? Ẹ máa rí pé nínú aginjù, Ọlọ́run pa a lot of àwọn bàbá bàbá wa, nítorí pé kí ni? Wọ́n dẹ́ṣẹ̀ sọ́lọ́run. So nígbà tó dé àsìkò, Ọlọ́run pé, Ọlọ́run sọ fún Moses, lọ sọ fáwọn ènìyàn yìí nǹkan tó máa ṣẹlẹ̀ ní tán bá pa òfin mi mọ́, gbogbo ìbùkún òun ló máa dà lé wọn lórí ọwọ́. Ṣùgbọ́n tán bá pa ẹ̀ṣẹ̀ mọ́, tán bá pa òfin mi mọ́, àwọn ègún tó máa tẹ̀lé ní o. Àwọn orílẹ̀-èdè àjòjì máa kó yín lẹ́rú, wọ́n máa fìyà jẹ yín, gbogbo àfà, gbogbo èso lẹ́yìn wọ́n máa take over, gbogbo economy yín, ọwọ́ wọn ló máa wà. Òun lẹ́ni tó ń ṣẹlẹ̀ ní ìsìn. Ṣùgbọ́n lọ sọ pé nígbà ìkẹyìn, ó máa tú wa sílẹ̀. Àsìkò ìtúsílẹ̀ nìyí. Nítorí ẹ̀ mo ṣe sọ pé mo ṣe táìtù ètò yìí ní ìtúsílẹ̀, ìṣíjú ìtúsílẹ̀, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa ló ń sùn. Tó bá sọ fún ọ̀pọ̀lọpọ̀ wa ní ìsìn pé ṣé òun mọ̀ pé òun sùn, á sọ pé òun sùn fún òun lajú sílẹ̀. Ṣùgbọ́n nǹkan tí ìwé mímọ́ pè ní oorun ni kí ẹ máa sùn, kí gbogbo nǹkan máa bàjẹ́ níwájú ẹ̀, orílẹ̀-èdè ẹ̀ ń bàjẹ́, Àwọn ọmọ ẹ̀ ń bàjẹ́. Gbogbo nǹkan tí à ń ṣe tẹ́lẹ̀, gbogbo ẹ̀ ní ìsìn, àwọn orílẹ̀-èdè àjòjì wọ́n dà sáàrin wa, wọ́n fi ń ṣì wá lọ́nà, nítorí pé wọ́n mọ̀ pé bá a ṣe ń dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìyà ẹ̀ṣẹ̀ wa ṣe ń pọ̀ sí. Bá a ṣe ń dẹ́ṣẹ̀ sí Ọlọ́run, bẹ́ẹ̀ ni ìyà ẹ̀ṣẹ̀ wa ṣe ń pọ̀ sí. Kí ni wọ́n wá ṣe? Wọ́n take over Nollywood. Ẹ̀yin ẹ lọ wo Nollywood nísìn, ẹ wo báwọn obìnrin ṣe ń dress. Wọ́n take over music business. Ẹ lọ wo music business, ẹ wo bí báwọn ọmọ wa ṣe ń sọ ìsọkúsọ, àwọn ọ̀rọ̀ tí ò ti ẹnu 10 generations ago tí ò tẹnu wọn jáde, àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ tí ò lọ. Gbogbo kíní tó ń ṣẹlẹ̀ yìí, wọ́n di àwọn orílẹ̀-èdè àjòjì tó kó wa lẹ́rú ló dìídì wọ́n dà sí àárín wa. Ẹ lọ wo gbogbo àwọn top musicians, top artists, ẹ máa rí pé wọ́n ti sọ wọ́n di ambassador. Ọ̀pọ̀lọpọ̀ wọn tó ṣe ambassador, ó ní reason tí wọ́n ṣe ń lò wọ́n. Ẹ lọ wo wọ́n bá ṣe ń dress, ẹ lọ wo ìsọkúsọ tó ń kọ sínú orin. Àwọn nǹkan tí Ọlọ́run sọ pé ká má ṣe ni àwọn nǹkan tó ń mú ẹ̀ṣẹ̀. Bí ẹ̀ṣẹ̀ ṣe ń pọ̀ sí ni ìyà ṣe ń pọ̀ sí. Ìwé mọ́ sọ pé ṣé ẹ̀ṣẹ̀ máa máa pọ̀ sí, a máa sọ pé kí oore ọ̀fẹ́ kó pọ̀? No, ìwé mọ́ sọ pé ṣé a lè máa kẹ́ṣẹ̀ máa pọ̀ sí, káwa máa sọ káwa ká believe pé oore ọ̀fẹ́ máa máa pọ̀ sí? Kò ṣeé ṣe. Ọlọ́run sọ pé, "Keep my commandment." Commandment yẹn ni Ọlọ́run fún Moses. Lọ́nà sọ fún Moses, ẹ má ṣe ìṣe àwọn kèfèrí. Ọlọ́run sọ pé mo yà yín sọ́tọ̀ gbogbo nínú gbogbo èèyàn tó wà lórí èdè ayé, ẹ̀yin ni mo yà sọ́tọ̀, mo dẹ̀ yà yín sí mímọ́. Àwọn orílẹ̀-èdè yòókù mi mọ̀ wọ́n, àjòjì ni wọ́n sí mi. Ọpẹ́ ẹ̀yin lẹ máa jẹ́ ìmọ́lẹ̀ tó máa gbé ògo tó ti promise fún Abraham, ẹ̀yin lẹ máa gbé dìde. Ṣùgbọ́n àwọn bàbá wa láyé ìgbà yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣèṣe àwọn kèfèrí. Ọlọ́run sọ pé the only punishment tó wà fún yín ni pé kí n dà yín, kí n fọ́n yín káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Ẹ wo Yorùbá nìsín, ẹ wo Ìgbò, ẹ wo àwa dúdú, àwa la wà ní gbogbo orílẹ̀-èdè ayé káàkiri four corner. Ọlọ́run sọ pé àwọ̀ ọlọ́pàá máa scatter wa, I will scatter you to the four corner of the earth. Scatter yẹn, kí la máa ṣe bẹ́ẹ̀? A máa wà lóko ẹrú. Ìwọ tó wà ní ìlú olú tó ń ṣiṣẹ́, oko ẹrú ló wà. Ó kàn rò ń gbádùn ní ò gbádùn o. Oko ẹrú tó wà yẹn, tán bá ṣe ẹ lójú, wàá rí pé kì í ṣe kó kàn ń lọ síbi iṣẹ́ lásán. Ẹni tó ń ṣiṣẹ́ fún gangan tún lù ó tún ìwọ gangan ló fi ṣòwò. Èyí tí Yorùbá sọ pé wọ́n lo àìsìkì. Book of Deuteronomy 28, kí ló sọ? Moses pé àwọn 12 tribes, ó lọ pé kí wọ́n gather, ọ pé ilé ènìyàn lọ sọ fún yín o, màá kà á. And it shall come to pass, if thou shalt hearken diligently unto the voice of the Lord thy God, to observe and to do all his commandments which I command thee this day, that the Lord thy God will set you on high above all nations of the earth. Ṣé ń gbọ́? Ọlọ́run sọ pé máa set gbogbo ayé above all the nations. Kò possible. Àwọn èèyàn kan ní Ọlọ́run yà sọ́tọ̀ tó sọ pé I will set you above all the nations of the earth. Verse 2 sọ pé, and all these blessings shall come on thee and overtake thee, if thou shalt hearken unto the voice of the Lord thy God. Blessed shalt thou be in the city, blessed shalt thou be in the field. Blessed shall be the fruit of thy body, and the fruit of thy ground, And the fruit of thy cattle, and the increase of thy kind, and the flocks of thy sheep. Ó lọ bẹ́ẹ̀ títí dé verse 13. Ẹ tó bá ráyè kó kà á. Ó sọ pé eléyìí ni àwọn ìbùkún tó máa tẹ̀lé wa tá a bá pa gbogbo àwọn òfin mọ́. Òfin ni Ọlọ́run fún wa. Ọlọ́run fún wa ní religion. Kò sí nǹkan tó ń jẹ́ religion. Religion is another form of politics láti manipulate àwọn èèyàn, láti ṣe ìṣe àwọn kèfèrí. Religion is another form of politics tí wọ́n fi manipulate mind wa kúrò lọ́nà tí Ọlọ́run fi sílẹ̀ yìí. Àwa náà wá bẹ̀rẹ̀ sí ṣe kí ni? A bẹ̀rẹ̀ sí ṣe iṣẹ́ àwọn kèfèrí, a bẹ̀rẹ̀ sí wọṣọ káṣọ, a bẹ̀rẹ̀ sí kọ orin tí orin kórin, àwọn orin tó yẹ ká máa fi gbé Ọlọ́run ga, a bẹ̀rẹ̀ sí fi gbóríṣà ga. Orin kórin, gbogbo orin tó gbogbo àwọn nǹkan tó yẹ ká máa fi gbọ́ Ọlọ́run ga, a bẹ̀rẹ̀ sí lò fóríṣà. Kí ni àwọn orílẹ̀-èdè àjòjì yẹn, kí ni wọ́n ṣe? Wọ́n wá pump owó sí show business, music business, acting business. Wọ́n wá ṣe kí ni? Wọ́n ní àwọn agent láàrin wa tí wọ́n ń lò. Tí wọ́n á sọ pé aṣọ nínú ní Nollywood ní ìsìn, wọ́n wá sọ pé àwọn aṣọ tí àwọn fẹ́ káwọn obìnrin wa máa wọ̀ ni. Àwọn obìnrin wa bẹ̀rẹ̀ sí ní wọ àkísà. Wọ́n sọ pé àwọn wọṣọ. Obìnrin máa wọṣọ, gbogbo nǹkan tí a fẹ́ mọ̀ nípa ẹ̀ á ti mọ̀ ọ́. Kò sáǹfààní lára obìnrin yẹn mọ́. Nítorí pé kí ni? Ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ pé gbogbo nǹkan tó ń lọ síwájú wa níwájú wa, bí ti ara ṣe ń lọ bẹ́ẹ̀ náà ni ti ẹ̀mí ṣe ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló ń gbogbo aṣọ tó ń wọ̀ yìí, gbogbo àwọn ẹbọra tẹ́ ẹ̀ fojú rí tó ń lọ káàkiri ní títì, gbogbo àwọn obìnrin ni wọ́n bá sùn. Gbogbo àwọn ẹbọra tí èèyàn ò lè fojú rí. Ẹbọra pọ̀ ju èèyàn lọ lórílẹ̀‐èdè ayé. Nǹkan tí ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ nìyẹn. Ẹbọra ó pọ̀ ju population èèyàn lọ. So gbogbo àwọn obìnrin wa tó wọ gbogbo àwọn aṣọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ní ẹbọra ń bá sùn, nítorí pé nakedness wọn wọ́n fẹ́ wò. Obìnrin tó dẹ̀ wọṣọ tí ó gbé gbogbo ẹ̀ jáde, already ó ti ṣí rẹ̀ lẹ̀ fẹ́ bọ́ra. Nínú èèyàn ni ẹbọra mi ń gbé. Ẹbọra mi ó wà nínú afẹ́fẹ́ tó ń wẹ́ èèyàn tó máa lò. Ẹbọra tó wà nínú èèyàn ní ìsìn, tó bá rí obìnrin tó wọ aṣọ káṣọ tó wà ní òhò, ó máa fi ara obìnrin, ó máa fi ara ọkùnrin yẹn lẹ̀, ó máa lọ attack obìnrin yẹn. Á bá obìnrin yẹn lò pọ̀ automatically. Obìnrin yẹn onímọ̀ kó ti bá òun lò pọ̀. Ó dìgbà tó bá di alẹ́ tàbí ó di òru tó bá sùn, á wá lálàá pé ọkùnrin ń bá òun sùn. Ọkùnrin tó fẹ́ bá sùn míì, ìmíì wọ́n ti bá sùn ní ìgbà tó ń rìn ká pẹ̀lú aṣọ káṣọ. Ìmíì wọ́n sì délé ni. Èmi ẹbọ yẹn lọ pé máa bẹ́lẹ̀ délé. Ara ìkìlọ̀ tọ́lọ̀ ń ṣe fún àwọn bàbá bàbá wa, ìyá wa ni ipe ẹ má ṣe ìṣe àwọn kèfèrí. Ẹ má, don't let your women dress like temple prostitute. Ẹ má jẹ́ káwọn obìnrin yín kan máa dress bíi ẹ̀hún prostitute, aṣẹ́wó, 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 aṣẹ́wó tẹ́ḿpìlì. Ṣùgbọ́n àwọn bàbá bàbá wa wọ́n ò fetí sílẹ̀ láti gbọ́ gbogbo nǹkan tọ́lọ́run sọ. Ọlọ́run sọ pé ìdàkejì ni o, tẹ́ ẹ̀ bá wá pa gbogbo àwọn òfin mọ́, nǹkan tó máa ṣẹlẹ̀ nìyí. Màá lọ sí the same Bible chapter 28, màá kà láti 14. And thou shalt not go aside from any of the words which I command thee this day, to the right hand or to the left, to go after other gods to serve them. Ǹjẹ́ mọ̀ pé gbogbo ẹ̀sìn tó wà wájú wa, ó ní àwọn other gods tá ń sìn, tá a sọ pé à ń ṣe ẹ̀sìn, àwa kan pera wa Muslim. Ṣé àwọn bàbá bàbá wa ò practice nǹkan tó jẹ́ Muslim? Àwa ni Ọlọ́run gbé ẹ̀sìn lé lọ́wọ́, àwa ni Ọlọ́run yàn, àwa ni Mósè, àwa ni Aaron, àwa ni Joshua, àwa ni Solomon, àwa ni Davidi.
Àwọn òyìnbó kọ́, àwọn òyìnbó ló switch position. Wọ́n switch position fún wa ni. Wọ́n pẹ́ jẹ́ ká sọ pé àwa làwọn, àwọn làwa. Ó wà nínú Psalm 83. Mo ì máa débẹ̀ yẹn, máa ka Psalm 83. Wọ́n switch position wọn pé ẹ jẹ́ ká lo ọgbọ́n kan fáwọn àyànfẹ́ yìí, nítorí pé Ọlọ́run wọn ti promise wọn pé àwọn ló máa lò láti jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Ẹ jẹ́ ká gba position yìí lọ́wọ́ wọn. Ẹ jẹ́ ká lo ọgbọ́n fún wọn, ká lo ọgbọ́n àlùmọ̀kọ́ tó yẹ pé wọn àwọn gangan ò ní mọ̀ pé àwọn ní ìran Ísírẹ́lì, àwọn ní ìran àyànfẹ́ yẹn. Pẹ̀lú ọgbọ́n yẹn, àwọn máa kó wa lẹ́rú, wọ́n máa lùtù wa, wọ́n máa gbogbo economy wa, owó wa, àwọn ló ń control gbogbo ẹ̀. Ọgbọ́n tó ń lò fún wa nìyẹn. Wọ́n switch position. Ṣùgbọ́n òfin ni Ọlọ́run fún àwọn bàbá bàbá wa pé ẹ tẹ̀lé àwọn òfin. Tẹ́ bá wo orílẹ̀-èdè ayé, ẹ rí pé dè ní àwa láyé pa àwọn òfin yẹn mọ́. Even a ti gbàgbé ipe àwa lọmọ ìlérí, ṣùgbọ́n àwọn òfin kan wà tọ́lọ̀ tó ti wà nínú ẹ̀mí wa táyé practice dè ní. Àwọn ẹ̀sìn tó ń gbé wá nìsín, wọ́n fi ṣì wá lọ́nà ni. Jésù tí í ṣe ọba, Jésù ni ọba tiwa tó lọ yàn wípé ìwọ ni màá yàn láti lọ tú wọn sílẹ̀ kúrò nínú ìgbèkùn ẹ̀ṣẹ̀, nítorí pé ẹ̀ṣẹ̀ ń kó wọn sóko ẹrú, ẹ̀ṣẹ̀ ń jẹ́ káwọn orílẹ̀-èdè àjòjì kó jọba lórí wọn. Jésù tí í ṣe aṣíwájú àwa ọmọ Yorùbá, Ìgbò, West Africa, South Africa, East Africa àtàwọn tó kó lẹ́rú, òun ni Ọlọ́run yàn láti jẹ́ ọba fún wa, láti ṣe kíni? Láti kó wa kúrò lóko ẹrú ẹ̀ṣẹ̀ number one, torí pé gbogbo òfin tọ́lọ̀ sọ ká pamọ́ tà pamọ́, òun ló fi wá sóko ẹrú. Sọlọ́ kò máa pe ọmọ ránṣẹ́ láti lọ kú fún ẹ̀ṣẹ̀ wa. Deuteronomy 28 verse 14, mo kà further. Màá kà verse 15. But it shall come to pass, if thou wilt not hearken unto the voice of the Lord thy God, to observe to do all his commandments and all his statutes, which I command thee this day, that all these curses shall come upon thee and overtake thee. Ẹ máa gbọ́, cursed shall thou be in the city, and cursed shall thou be in the field. Ṣẹ́rí, ẹ wo orílẹ̀-èdè wa. Nàìjíríà wà 60 years behind of every nation in the world. Nàìjíríà, kì í ṣe Nàìjíríà nìkan, gbogbo àwọn ọmọ Israẹli, West Africa, East Africa, South Africa àtàwọn tó kó lẹ́rú. A wà backward sí gbogbo àwọn orílẹ̀-èdè àjòjì. Verse 16 sọ pé, cursed shall be thy basket and thy store. Ṣé ń gbọ́? A ní reserve. Ẹ wo orílẹ̀-èdè tó ń pè Nàìjíríà. À ń yáwó every day. Àwa tó yẹ pààlọ́ yẹ ká máa yá èèyàn lówó. Ǹjẹ́ ẹ mọ̀ pé Nàìjíríà, àwa la ní epo jù ní gbogbo orílẹ̀-èdè ayé pátápátá? Àwa la Nàìjíríà lè bọ́ gbogbo ayé. Àwa la lépo jù. Ṣùgbọ́n nǹkan tí wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ ni pé wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ bí àwọn òyìnbó, àwọn àjòjì, iye ẹ̀hún oil company tó wà ní tó establish sí Nàìjíríà, more than 50, ẹ lọ wò, more than 30 ni wọ́n ń drill epo lọ́fẹ̀ẹ́ lófò lórílẹ̀‐èdè wa. Kí ni wọ́n á ṣe? Wọ́n ń lo gbogbo àwọn politicians, àwọn tá ń pè leaders, wọ́n ń lò wọ́n against wa. Tí wọ́n bá ti fún wọn ní épìnì, wọ́n á gbọ́ iṣẹ́ àfi gbogbo olè tá ń jà yìí, ẹ má yẹ káwọn èèyàn yín kó mọ̀ ń pa ẹ̀. Tí wọ́n bá lọ pé wọ́n fẹ́ pín, ẹ yarí pé wọ́n pín o, wọ́n á tún fún wọn lówó. Tí wọ́n bá rí pé ọ̀nà wo la tún lè gbà, ẹ jẹ́ ká lo musician kan. Ọ̀nà wo la tún lè gbà, ẹ ká lo Nollywood kan kó tún á tún ṣe kí wọ́n Nàìjíríà, kí wọ́n Nàìjíríà, Nàìjíríà yìí ti gbogbo wa ni. Abẹ́rẹ́ sí kọrin orin tí ò yẹ kó kọ. Nígbà tá a wà lórí ilẹ̀ Ísírẹ́lì, kò sí Ẹ̀yà Israẹli kan tó lọ jọba lórí ẹ̀yà Israẹli míì. Tribe of Judah wà ní tribe of Judah. Tribe of Simeon, òun ló ń take care kan tiẹ̀. Tribe of Levi ló ń take care kan tiẹ̀. Tribe of Benjamin ló ń take care kan tiẹ̀. Tribe of Issachar ló ń take care kan tiẹ̀. Tribe of Asher ló ń take care kan tiẹ̀. Tribe of Ephraim ló ń take care kan tiẹ̀. Tribe of Manasseh ló ń take care kan tiẹ̀. Tribe of Zebulun ló ń take care kan tiẹ̀. Tribe of Zebulun ò lè lọ sí tribe Judah kó ọgbọ́n fẹ́ wá máa rule, kó máa jọba níbẹ̀. Ọlọ́run ti fi ètò sí gbogbo kínní. Gbogbo wa tá wà ní West Africa, East Africa, South Africa, àti gbogbo àwọn tó kó lẹ́rú àtàwọn tí wọ́n ti mix mọ́ àwọn Asians àtòyìnbó, àwa ní ìran Israeli. Nígbà tá a wà lórí ilẹ̀ Israeli, kọ́lọ́n tó tìtorí ẹ̀ṣẹ̀ wa, kọ́lọ́n tó dà wá kó lórí ilẹ̀ yẹn. Olúkálukú ló ń jọba lórí ilẹ̀-èdè ẹ̀, ló ń jọba lórí ilẹ̀ ẹ̀. Ọlọ́run sọ pé, "Thou shalt not remove the old landmark." Kí ni ẹ mean? Ìwọ tí ilẹ̀ gẹ́lẹ̀ àní nǹkan tó bí ni pé ẹ má lọ sórí ilẹ̀ onílẹ̀ kẹ́ sọ pé ẹ fẹ́ gba ilẹ̀ yẹn, àbẹ ẹ fẹ́ jọba lórí àwọn tó wà mẹ́yẹn. Bí àwọn àjòjì ṣe jọba lórílẹ̀‐èdè Yorùbá nìsín. Ìdí ètò ṣe ṣe pàtàkì kí Yorùbá jáde kúrò lára Nàìjíríà, kí Ìgbò dúró, káwúsá dúró, Fúlàní dúró, kólúkálukú take care nǹkan tó wà lórí ilẹ̀. Gbogbo ẹ̀ ló kò sẹ́ni tí Ọlọ́run ṣe fún láìsí jà, láìsí nǹkan kan. Ìgbà yẹn gangan ní peace máa wà. Kò mí pé nítorí pé olúkálukú ṣe nǹkan ẹ̀. Ìgbò lè wà nílẹ̀ Yorùbá, Yorùbá lè wà nílẹ̀ Ìgbò, Ìgbò lè wà ní ọ̀dọ̀ àwọn Haúsá. Once wọ́n bá ti tẹ̀lé òfin ìlú yẹn, once wọ́n bá lọ láti lọ gba ilẹ̀ yẹn, there will be peace. Bọ́lá ṣe ṣe ètò yẹn nìyẹn. Judah dúró sí ayé ẹ̀ kó jọba lórí. Tẹ́ bá ka nígbà tí ẹ̀hún, nígbà tí àwọn bàbá bàbá wa tán wà láginjù, Ọlọ́run sọ fún Moses pé lọ yan 70 leaders of Israel, leaders from every tribe. Àwọn leaders kan, àwọn leaders Levi, wọ́n á jọba ní orílẹ̀-èdè Levi. Àwọn leaders Judah, wọ́n á jọba lórí tribe Judah. Kí ẹ pé Judah máa lọ jọba lórí Levi, àbí kí Judah lọ jọba lórí ní Simeon. No, Ọlọ́run ti fi ètò sí, Ọlọ́run ti fún wa ní plan. Ṣùgbọ́n Ọlọ́run sọ pé nítorí pé gbogbo òfin tá a pamọ́ àti pé a ti kùnà, ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí pọ̀ sí. Nítorí ẹ̀ ní Ọlọ́run ṣe sọ pé, "My people perish for lack of knowledge. My people perish for lack of knowledge." A ti gbàgbé gbogbo ìlànà tọ́lọ́run fi sílẹ̀. Ó wá bẹ̀rẹ̀ sí kóyà jẹ wá. Àwa ló yẹ ká máa jọba lórí gbogbo orílẹ̀-èdè ayé. Ó ń bọ̀ wá ṣẹlẹ̀ o, bẹ̀ẹ̀ kó lè ṣẹlẹ̀. Nígbà tí wọ́n béèrè lọ́wọ́ Jésù, wọ́n pé, "When will thy kingdom come?" Wọ́n pé, "The kingdom is within you." Ṣé ẹ mọ̀ pé àwọn òyìnbó ló jọba lórí wa gbà yẹn nígbà tí Jésù wà láyé? Kí ló dé tọ́lọ́run fi sọ pé kingdom àwọn òyìnbó ó ní kingdom tó ń provide sílẹ̀? Jésù sọ pé kingdom àwọn òyìnbó, tó pé àwọn òyìnbó ló pa Jésù, àwọn náà ló pa Jésù. Àwọn ló jọba lórí, àwọn ló wá jọba lórí, àwọn ló wá jọba bí ìgbà tí wọ́n jọba ní 19, bí ìgbà tí wọ́n wá jọba tí wọ́n wá kó wa lẹ́rú. The same thing ló ṣẹlẹ̀. Àwọn náà ló jọba lórí wa gbà yẹn. Àwọn náà ló invade wa tá a fi sákò lórí ilẹ̀ Israẹli, tá a fi sá wá sí West Africa. Gbogbo eléyìí ló yẹ kí àwọn historians wa mọ̀. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Wọ́n ti mú ọ̀pọ̀lọpọ̀ ènìyàn, ọ̀pọ̀lọpọ̀ wa ní ìmọ̀ pé àwa ni Ọlọ́run jogún ìmọ̀ òye ohun gbogbo fún. Ṣùgbọ́n kí ni wọ́n ṣe? Wọ́n mú gbogbo àwọn history books wa, wọ́n withdraw ẹ̀ pátápátá. Ẹni tí wọ́n bá nígbà yẹn tó bá rí history book pẹ̀lú èèyàn, possibility wà kó wọ́n máa pa ẹni ẹ̀ dànù. Wọ́n lọ kó sí library tiwọn. Kí ni wọ́n ṣe? Wọ́n sọ pé jẹ́ ká mú wọn gbàgbé, Kọ́ máa mọ irú èèyàn tó ń jẹ́ mọ́. Tí ọmọ ọba ò bá mọ̀ pé ọmọ ọba lòun, ẹrú náà ló máa máa ṣe. Ọgbọ́n tí wọ́n lò fún wa nìyẹn. Ẹ jẹ́ ká gba gbogbo heritage wọn lọ́wọ́ wọn, kọ́ máa mọ̀ pé ọmọ àwọn ni ọmọ ọba tí Ọlọ́run, àwọn àyànfẹ́. Ṣùgbọ́n nínú heritage wa ni gbogbo glory wa wà. Ẹni tí ò bá lọ wá the beginning of his heritage, oko ẹrú ló automatically, oko ẹrú ló wà. Nínú heritage wa, àwọn wo ni bàbá ẹ? Ta ni who is your first father? Níbo ló ti jẹ wá? Ẹ̀sìn wo ni bàbá ẹ yẹn ṣe? Ọ̀pọ̀lọpọ̀ ní ìsìn wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe òrìṣà. Wọ́n lọ pé wọ́n ń pè ní ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe tí ọmọ Yorùbá ṣe nígbà yẹn, ó ní òfin Ọlọ́run tí Ọlọ́run fi fún wa yìí, tó náà fi sílẹ̀ yìí. Àwọn òfin ìṣẹ̀ṣe tá ń pè ní ìṣẹ̀ṣe ní ìṣe òrìṣà sísìn, kì í ṣe ìṣẹ̀ṣe o. Ìṣìnà táwọn orílẹ̀-èdè míì gbélé wa lọ́wọ́ nígbà tí wọ́n wá, ẹ máa rí pé gbogbo àwa tí wọ́n fẹ́ ká ṣìnà, wọ́n force wa gba Báíbù, wọ́n force ẹ̀sìn míì lé wa lórí. Meanwhile, àwa ti ń tẹ̀lé òfin tí Ọlọ́run fi sí fún Moses, òun làwa máa ń tẹ̀lé tẹ́lẹ̀. Ẹ máa rí pé wọn àwọn oníṣàngó, Ọya, Ògún, wọ́n fi wọ́n sílẹ̀ kọ́ máa ṣe ẹ̀sìn yẹn lọ, nítorí pé already wọ́n mọ̀ pé àwọn yẹn ti ṣìnà, nítorí pé èṣù ń lọ sí ọ̀dọ̀ ẹni tí ó ti ṣì lọ́nà tẹ́lẹ̀, ó máa fi sílẹ̀ kó máa ṣe nǹkan tó ń ṣe yẹn lọ ni. Ṣùgbọ́n tó bá di pé wọ àwọn fẹ́ pa òfin Ọlọ́run mọ́, ó fẹ́ dúró lórí òfin náà, wọ́n máa wọ́ ọ̀nà tó máa fi darí yín rú. Wọ́n máa da aṣẹ́wó sáré yín, wọ́n máa mú gbogbo obìnrin wọn sọ wọ́n daṣẹ́wó, wọ́n máa mú àwọn aṣọ tí òye kan mọ́, wọ́n á dà sí society yín, àwọn oúnjẹ kó oúnjẹ mẹ́ni, oògùn burúkú, wọ́n á dà sí society yín. Ọ̀pọ̀lọpọ̀ ti sun, ọ̀pọ̀lọpọ̀ wá ń sun oorun ikú, wọn mọ̀ pé oorun ikú ni wọ́n sùn. Ọ̀pọ̀lọpọ̀ ń sun oorun ikú, wọn mọ̀ pé oorun ikú ni wọ́n sùn. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin wọ́n ń lo cosmetics, wọ́n mọ ẹ̀mí tó wà ní cosmetics yẹn. Obìnrin máa bẹ̀rẹ̀ sí lo cosmetics nísìnyí. The next ni pé ó máa gba wèrè cosmetics yẹn. At the end of the day, ó máa fi cosmetics, ó máa fi ba gbogbo ojú jẹ́, tó yẹ pé ojú yẹn ò ní wà natural mọ́. Ojú tó yẹ pé kó tó lo cosmetics, ó ń dán, bọ́lọ̀ ṣe dá, bọ́lọ̀ ṣe ṣe, wọ́n bẹ̀rẹ̀ sí lo cosmetics. Ǹjẹ́ ẹ mọ ẹ̀mí tó ń lo ẹni tó ṣe cosmetics yẹn? Ǹjẹ́ ẹ mọ irú ẹ̀mí tó fi ṣe? Ǹjẹ́ ẹ mọ purpose tó fi ṣe? Purpose wà behind everything téèyàn create. Ẹlòmíì tó bá fẹ́ múyàn, á kàn ta sínú oúnjẹ fún yàn ni. Ẹlòmíì tó bá fẹ́ múyàn, tó fẹ́ lo àìsíkí ẹ, á kàn inú aṣọ ló máa gbé sí fún ẹ. Ẹlòmíì, bàtà tó ń wọ̀ ló máa gbé sí. Ẹlòmíì, orí ìjókòó tó jókòó sí ló máa gbé sí. Ẹlòmíì, ibi tó ń sùn sí lálálẹ́ ló máa gbé sí. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ohun tí ó wá láti orílẹ̀-èdè àjòjì tá ń lò yìí, nítorí pé àwọn tó ṣe, wọ́n ṣe pẹ̀lú ẹ̀mí mímọ́, wọ́n ṣe pẹ̀lú ẹ̀mí Ọlọ́run. Ṣé obìnrin tó ń lo cosmetics, kò obìnrin pé kí ló dé, ẹni tó ń ṣe cosmetics, ṣé kò wà satisfy pẹ̀lú ara ẹ̀ ní bọ́lọ̀ ṣe dá? Definitely kò wà satisfy bọ́lọ̀ ṣe dá. Kí ló wá ṣe? Ó mú ẹ̀mí mi, ó lẹ̀ mọ́ ara. Ẹ wọ àwọn obìnrin wa, èmi ó máa dàbí pé amọ̀ ló lẹ̀ sójú. Wá wò pé, ṣé obìnrin yóò wo rẹ̀ nínú mirror ni? Èmi ẹ̀ tí ẹ̀ wá nímọ̀, ṣé colour èèyàn dúdú ni àbí colour ẹ̀bọra? Ẹ ní ẹ wò, ṣé colour èèyàn dúdú ni? Èmi kì í tiẹ̀ ṣe colour èèyàn dúdú mọ́ tó bá lo cosmetics tán. Ara kan tó fi ṣìwà lọ́nà nìyí. Ara kan tó lọ sọ pé ẹ má ṣe ìṣe àwọn kèfèrí, ẹ má tẹ̀lé ọ̀nà wọn. Obìnrin nígbà tí obìnrin ò bá lo cosmetics, ọ̀nà àwọn skin ẹ máa maintain natural course of life. Skin ẹ ó máa maintain natural course. Ṣùgbọ́n gbàgbà tí ní influence ẹ pẹ̀lú ẹ̀mí burúkú, àwọn ẹ̀mí burúkú ló wà ní gbogbo cosmetics ẹnu ẹ tẹ́ mọ̀. Ó bẹ̀rẹ̀ sí í lò automatically, ẹ̀mí aṣọ tó máa lò lọ́jọ́, ẹ̀mí yẹn tó bá ti lẹ̀ mọ́yàn lára báyìí, Ó máa máa ṣe é bí ìgbà tí èèyàn mọtí. Bẹ́ẹ̀ o fẹ́ mọtí mi, o fẹ́ mọtí mi, o fẹ́ mọtí mi, o fẹ́ mọtí mi, o fẹ́ mọtí mi. The same thing wọ́n ṣe fún àwọn tó ṣe tattoo. Ẹ̀mí wọ́n fi ń darí gbogbo ẹ̀. Àwọn tó ṣe tattoo, the same thing wọ́n ṣe fún wọn. Nǹkan tó ń fi ṣe tattoo fún wọn yẹn, tó bá ti gbà sára báyìí, ẹni yẹn ò tún ní peace of mind mọ́. Wàá kàn tún rí pé ẹ̀mí kan sọ fún ẹ, tún ṣe tattoo kan sí bíbáyìí. Wàá tún dìde, ẹ̀mí àti sọ pé tún ṣe tattoo sí bíbáyìí. Wàá tún dìde. Ẹni tó ṣe tattoo yẹn ó ti ń lú ẹ already, o mọ̀. Àwọn orílẹ̀-èdè àjòjì ló da gbogbo ẹ̀ sáàrin wa láti ṣì wá lọ́nà. Book of Deuteronomy 28, ẹni tó bá ráyè kó kà àwọn causes tó tẹ̀ tó affect wa lẹ́nìí tí a fi wà lóko ẹrú. Ẹ jẹ́ ká wo ibi tí wọ́n ti kó wa lẹ́rú. The same Bible chapter 28, the last verse, verse 86. Àwa nìkan ni wọ́n kó lẹ́rú, tó jẹ́ pé gbogbo èèyàn ló mọ̀, gbogbo ayé ló mọ̀ wípé àwọn ìran yìí wọ́n kó wọn lẹ́rú. Àwọn tó wá kó wa lẹ́rú o, àwọn gangan ni wọ́n tún gbé ẹ̀sìn àjòjì wá tá a tún ṣe ẹ̀sìn. Ṣé tó bá lọ fẹ́ lómi pé ó mọ̀ pé ó ń sùn, ó kàn ló ń sin Ọlọ́run, ó sin Ọlọ́run, oorun ló ń sùn, oorun ikú. Táwọn gbé jí dìde, kì í ṣe òfin tọ́lọ́run fún àwọn bàbá bàbá yín nì. Lọ gbé ìwé mímọ́. Àwa ni Ọlọ́run gbé ìwé mímọ́ lé, àwa ni lọ́lọ́run gbé ìwé mímọ́ lé lọ́wọ́. Kì í ṣe àwọn òyìnbó, kì í ṣe Árábù, kì í ṣe àwọn Chinese. Nítorí ẹ̀ tó bá rí nínú Bible, wọ́n sọ pé Ọlọ́run Abraham, Ọlọ́run Isaac, àwọn tọ́lọ́ yàn ni o, àwọn bàbá bàbá wa, Ọlọ́run Jacob. Jacob ni bàbá tiwa tó bí àwọn ẹ̀yà 12. Ẹ máa rí pé àwọn èèyàn Ishmaeli tó ń ṣe Árábù, wọ́n ń ṣe Ọlọ́run list wọn nínú sequence, nínú lineage tí wọ́n kà yìí. Ọlọ́run tú, ẹ máa wọ Ọlọ́run ìwé mọ́ specify Ọlọ́run Abraham, Isaac, Jacob. Kò sí ìran tó lè claim pé lẹ́yìn àwa, kò sí ìran tó lè claim pé òun ní ìran Jacob. Àwọn tó wà lórí ilẹ̀ Israel, òyìnbó ni wọ́n, Edomite ni wọ́n. Ìwé mọ́ sọ inú òyìnbó, he came out red. Nígbà tí wọ́n bí, Ọlọ́run pé these are two nations, two different nations, ìbejì Jacob àti Esau. Ọ̀pọ̀ orílẹ̀-èdè méjì ní orílẹ̀-èdè tuntun tó ń dá, the last two nations tọ́lọ́ ń dá sílẹ̀-èdè ayé, òun ni Esau àti Jacob. Jacob òun ló kọ́kọ́ jáde tí wọ́n ń pè ní èèyàn pupa, he came out red. Ìwé mọ́ ní book of Genesis 36 ló pé Esau is Edom. Àwọn ní ìran Edomite. Ẹ lọ wo ìran Edomite, àwọn ní òyìnbó. Àwa ní ìran Jacob, ẹ̀yà 12 Israeli. Ṣùgbọ́n nítorí pé kí ni wọ́n ti gbìmọ̀ pọ̀ pé ẹ jẹ́ ká mú wọn gbàgbé pé kí wọ́n má mọ̀ pé àwọn ni ọmọ Jacob. Ọ̀nà yẹn làwọn máa fi lùtù wọn, ọ̀nà làwọn máa fi kó wọn lẹ́rú, ọ̀nà yẹn làwọn máa fi pa wọn, làwọn máa fi finish wọn. Nǹkan tó ń ṣe fún wa nìyẹn. Àwọn Arábù, kí ni wọ́n ṣe? Wọ́n kó more than 100 million people lẹ́rú ní Trans-Sahara trade. Gbogbo ìtàn yìí ló yẹ káwọn bàbá bàbá wa keep kọ́ máa sọ. Ṣùgbọ́n kí ni àwọn orílẹ̀-èdè àjòjì wọn sọ pé gbogbo ẹmú history, ẹmú kúrò ní school. Ẹ bèrè lọ́wọ́ ara pé kí ló dé, ta ló wà, ta ló create agenda kan mú history kúrò ní school? Ọlọ́run kọ ìwé mímọ́ gbé fáwọn bàbá bàbá wa. Ọlọ́run fúnra ẹ keep history wa. Àwọn orílẹ̀-èdè àjòjì wọn sọ pé gbogbo nǹkan burúkú táwọn ti ṣe sí wa o, ká má káwọn kí àwọn leaders wa ká má jẹ́ ká mọ̀ ń pẹ̀. So nǹkan tó máa ṣe ni pé ẹ mú history kúrò ní school, ẹ má sọ fún wọn bọ́n ṣe kó wọn lẹ́rú, ẹ má sọ fún wọn bọ́n ṣe ń jalè ilẹ̀ wọn, ẹ má sọ fún wọn gbogbo àwọn leaders wọn táwọn ti lò, gbogbo àwọn ọba tó ti lò tó fi ń jalè. A dẹ̀ sọ pé àsùn tó wá sọ fún professor pọ̀ ní university. Many, most of those professors, wọ́n ń ṣe ẹ̀mí tó ń lò wọ́n, kì í ṣe ẹ̀mí tó ń lò fi yan Jacob. Ẹ̀mí àjòjì ló gbogbo most of them, torí pé kí ni, the background system of university, àwọn orílẹ̀-èdè àjòjì ló fún wa gbogbo ẹ̀. Gbogbo àwọn professors pátápátá, most of them, Orílẹ̀-èdè àjòjì, wọ́n ti gbé ẹ̀mí yẹn sí wọn lára nígbà tó bá lọ láti lọ kàwé ní orílẹ̀-èdè àjòjì, tó bá ń padà wá, wọn ò mọrú ẹ̀mí tó ti wà lára wọn. So tó bá padà wá nísìn, ẹ̀mí yẹn ni wọ́n dà sára àwọn student. Ẹ wá sọ pé cultism pọ̀ ní school. Ẹ̀mí ló ń ṣiṣẹ́. Ó wà nù Book of Deuteronomy yìí. Ẹ tó bá láì kó ka 28 délẹ̀, ó máa yé. Ẹ̀mí ní gbogbo ẹ̀. Àwọn orílẹ̀-èdè tẹ́ lọ kàwé lọ́dọ̀ wọn tó yẹ pé àwọn ló kó yín lẹ́rú, ẹ tún gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀, ẹ tún lọ gbọ́dọ̀ wọn lẹ ti fẹ́ gba education. Professor èèyàn wa kó tó lọ sórílẹ̀-èdè àjòjì, ó gbàgbọ́ pé Ọlọ́run wà. Ó dé orílẹ̀-èdè àjòjì tán, ó bẹ̀rẹ̀ sí ní philosophize. Àwọn kò tiẹ̀ sọ́nà nǹkan, Ọlọ́run wo kò sọ́nà o. Ẹ bèrè pé ẹ̀mí wo ló ń sọ̀rọ̀ nù ẹ̀? Ẹni tó sọ pé kò sọ́nà, kó tó kúrò lórí ilẹ̀ wa, ó gbàgbọ́ pé Ọlọ́run wà. Ó wá dé orílẹ̀-èdè àjòjì, ẹ̀mí kan wá gbé wọ̀, ọ pé kò sọ́nà. Ẹ mọ̀ pé ẹ̀mí mi ti gbé wọ̀. Ẹ̀mí yẹn náà ló wá gbé padà wá, ló bẹ̀rẹ̀ sí ní gbé sí ara àwọn student. Ẹ̀mí yẹn náà ló gbé padà tó bẹ̀rẹ̀ sí ní ṣe àgbèrè. Orílẹ̀-èdè wo ló ń ṣe àgbèrè? Kò sí nǹkan tó ń jẹ́ àgbèrè lórílẹ̀-èdè Áfíríkà tẹ́lẹ̀. Àgbèrè bẹ́ẹ̀ lára gbogbo àwọn tí ó jáde lọ tó padà wá, àti gbogbo àwọn program tó wà lórí TV táwọn ọmọ wa ń wò. Àwọn programs tó ń wò lórí TV, wọ́n mọ̀ pé gbogbo programs yẹn, ẹ̀mí ló ń bá ṣiṣẹ́. Ẹ̀mí ni. Nítorí wọ́n sì pè ní television. Television mi pé ẹ program wọn, tell them a vision. Ó mi pé kí wọ́n program vision yín, báwọn ṣe fẹ́ kórílẹ̀-èdè wọn rí ni, báwọn fẹ́ bí àwọn nǹkan tí àwọn fẹ́ kí orílẹ̀-èdè wọn kó máa ṣe nìyí. Ẹ wá ní wọ́n gbé èèyàn funfun síwájú yẹn, ń pè Jésù. Ẹ ka Book of Revelation chapter 1 verse 14. Èèyàn dúdú kírákírá Jésù. Jésù ò kò funfun láti bíbá ẹdẹ bẹ́yẹn. Jésù dàbí the first Adam. The first Adam was a Nilotic black man. Ọlọ́run ìwé máa pé God took him from the soil. Yẹ̀pẹ̀ tó lágbára jù, tó ní àǹfààní jù, ó ní yẹ̀pẹ̀ tó dúdú kíákíá. Nínú ẹ̀ ni Ọlọ́run ti mú ènìyàn. Book of Revelation, máka káwo kọ́lọ̀ Jésù Kristi. Book of Revelation verse 14 to 15. Eléyìí ní vision tọ́lọ́run fi hàn John. John gbà tó rí Jésù, ó pé this looks like the Son of Man, nítorí pé John ti wà pẹ̀lú Jésù rí, ó ti bá Jésù rìn. Ọ̀kan lára àwọn apostles ní John. Ṣùgbọ́n this is now 70 years after tí Jésù fàyè sílẹ̀. Ọlọ́run wá yọ Jésù, wá yọ sí John, ó pé gẹ́gẹ́ bó ṣe rí mi ní ìsìn, mo fẹ́ kó o kọ sílẹ̀. Ó sọ pé nítorí àwọn ṣe pé Revelation, bó ṣe rí mi gẹ́lẹ́ bó ṣe rí ní ìsìn, mo fẹ́ kó o kọ sílẹ̀. Jésù ti fi ayé sílẹ̀ 70 years, ó ti lọ sọ́run. John wá sọ bí Jésù ṣe rí ní Revelation chapter 1 verse 14. Wọ́n pé his head and his hairs were white like wool, woolly hair texture, Afro man, a black man, Afro man. White yẹn mi ni Ancient of Day wọ́n máa ń pè Ọlọ́run. Jésù ó ti wà láti ayé, láti ìbẹ̀rẹ̀ wá. So Ancient of Day, bí bàbá ẹ̀ ṣe jẹ́ Ancient of Day, bẹ́ẹ̀ náà ni Jésù ṣe jẹ́ Ancient of Day, nítorí pé ọ̀kan ni àwọn méjèèjì. Nínú ẹ̀, nínú bàbá ni ọmọ ti jáde. Ancient of Day ni Jésù náà. So irun tó nǹkan tó ń sọ nísìnyí, Ancient of Day, nítorí àwọn sọ pé white like wool, woolly hair, woolly hair. Ẹ lè sọ pé òyìnbó ní woolly hair. Òyìnbó máa ní straightened hair ni. Èyí tó dàbí obìnrin tó ń gbé sínú àwòrán yẹn, bí colour obìnrin ni, bí irun orí obìnrin nìyẹn. Straightened hair texture nìyẹn. Ṣùgbọ́n wọ́n sọ pé bí Jésù ṣe rí ni woolly hair, afro hair texture.
Ẹ lọ ka Wisdom of Solomon, Book of Solomon. Ẹ máa rí pé Solomon, gbogbo irun tó dárúkọ, locks, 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 locks ló dárúkọ pẹ̀. Afro, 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 afro. Kò dárúkọ pé èèyàn kan ẹ̀hún àwọn ìran ó ní irun straight hair like the locks of kìnìkan, like the locks of kìnìkan, like the locks of locks. Náà is the same thing as afro hair texture. As white as snow, and his eyes were as a flame of fire. Tí Yorùbá bá sọ pé iná ń yọ lójú ènìyàn, kò nídìí ká túmọ̀ yẹn mọ́, olúkálùkù ti mọ̀. Wọ́n pé Jésù kì í ṣe obìnrin tó dàbí obìnrin tẹ́ nínú picture yẹn o. Wọ́n pé this is a serious man tó dàbí pé iná ń yọ lójú ẹ̀, nítorí pé kí ni ó wá implement òfin Ọlọ́run. Second coming kò ní easy, nítorí pé kí ni Jésù padà bọ̀ wá ti implement gbogbo òfin tí ó tọ́ lọ́sọ̀ ká tẹ̀lé tá tẹ̀lé nísìn. Jésù sọ pé, ìwé mọ́ pé, "I will plead with them in the desert like I plead with their forefathers." Ọgbẹ́ tó ń bá padà wá, ó máa gather gbogbo àwọn tá a scatter káàkiri gbogbo ayé. Ó máa wá kó wa padà, ó máa kó wa padà sí aginjù. Aginjù yẹn ni ó wà lára nǹkan tá à ń prepare nísìn. Nítorí ẹ̀ ní orílẹ̀-èdè Yorùbá ṣe ṣe pàtàkì, nítorí pé tribe of Yorùbá ni Jésù Kristi, tribe of Judah. Nítorí ẹ̀ lẹ́sẹ̀ ní lọ́ba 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 lórílẹ̀-èdè Yorùbá. Ìwé mọ́ sọ pé the scepter shall not depart from Judah. Àwọn lọ́ba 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 wọn ní kúrò lórí ilẹ̀ Judah. Tẹ́ bá rí culture Yorùbá, kò sí culture kan tó wà láyé tẹ́lẹ̀ fi compare culture Yorùbá wípé ah, àwọn lọ́ba lọ́ba lọ́ba, ìran lọ́ba lọ́ba lélẹ̀. The scepter, lọ́ba lọ́ba, àwọn lọ́pàá lọ́pàá ó ní ọba, shall not depart from Judah, nor a lawgiver from between his feet. Nítorí pé Ọlọ́run fún ìran Judah ní ẹ̀bùn láti tún ìlú ṣe, láti tún ìlú ṣe, láti maintain peace, maintain law. Ẹ máa rí pé nítorí ẹni Yorùbá ṣe wà cautious nípa à ń gbọ́ orílẹ̀-èdè Yorùbá. Àfẹ́ rush lọ sógun kó dàbí pé àfọgbọ́n ṣe. Yorùbá ń lu ọgbọ́n. Ẹ bá tún rí pé ìran Yorùbá ló ń ṣe lọ́yà, àwọn ló máa ń ṣe law, ló máa ń rí di law jù. Ẹ lọ calculate àwọn tó ń ṣe law ní Nàìjíríà, ẹ rí i pé ìran Yorùbá ni. The same thing, àwọn tí wọ́n kó lẹ́rú lọ sórílẹ̀ Amẹ́ríkà, ìran Yorùbá náà ni wọ́n. Ẹ rí i pé law, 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 àwa la máa rí di law jù. Nor a lawgiver from between his feet until Shiloh come. Shiloh ni Jésù Kristi. And to him shall be the gathering of the people. Ìwé mọ̀ pé nígbà tí Jésù bá padà wá nìsín, ó máa gather gbogbo àwa tá a scatter káàkiri gbogbo orílẹ̀-èdè ayé. Ó máa wá kó wa padà sí aginjù. Ní Book of Ezekiel, ó pé, "Then I will plead with them how I pleaded with their father in the desert." Ó pé gbogbo àwọn tó ṣe àṣìṣe nígbà wọn ni bó ń ṣe mú wọn kúrò lọ́nà tó ń pa gbogbo wọn dànù. The same thing náà ló tún máa ṣẹlẹ̀ tí Jésù bá padà wá. Jésù máa tún ilẹ̀ wa ṣe. Gbogbo àwọn obìnrin tó ń wà tó ń ní òwò ká tó ń rò bá wọn wọ aṣọ. Àwọn aṣọ táwọn ìyá wa ò lè wọ̀ 40 years ago. Obìnrin awọ rag, gbogbo ẹ̀ á ṣe síta, àwọn kò ń wọṣọ. Bàbá ò bá wí, ìyá ò bá wí, ará ilé ò bá wọn wí. Ẹ wá wọn wá pé tí wọ́n bá sọ pé à àní ẹ̀ ń sùn, wọ́n á sọ pé àwọn ò sùn. Gbogbo ilé ìṣẹ̀lẹ̀ wájú yẹn dẹ̀ lọ́pẹ́ sùn. Ẹ gbogbo ilé ìṣẹ̀lẹ̀ wájú yẹn lọ́pẹ́ sùn. Oorun à ń sùn. Ìwé mọ́ sọ pé ó wà nínú Book of Isaiah chapter 6. Ọlọ́run sọ pé ta ni màá rán? Ẹ̀hún Isaiah sọ pé rán mi. Ó sọ pé lọ kún àwọn people lórun. Tọ́ bá rí, kọ́ má mọ nǹkan tí wọ́n rí. Even nǹkan kí wọ́n gbọ́, kọ́ má mọ nǹkan tí wọ́n gbọ́. Ó mọ̀ pé ẹni ó ti ń sun oorun ikú. Oorun ikú wọ́n ń pè yẹn zombie. Àwọn ìlú ń bàjẹ́, olúkálùkù dẹ̀ ń wò tó ń bàjẹ́ lọ. Ọ̀pọ̀lọpọ̀ ń jó, wọ́n ń yọ̀, wọ́n dẹ̀ kún wọn sun oorun ikú. Oorun ikú nìyẹn. Oorun ikú, kéèyàn sùn, ó wà láyé o, ṣùgbọ́n ó function lọ títí mọ́. Ìlú ń bàjẹ́, everything bàjẹ́.
Àwọn orílẹ̀-èdè àjòjì wá sórílẹ̀-èdè yìí, wọ́n ń jọba lórí yín. Imagine, Chinese wá jọba lórí ẹ̀, India wá, Arab wá, gbogbo wọn wá wá lásán. Wọ́n tún lo, wọ́n ní plan pé ẹ má jẹ́ káwọn people stable. Àwọn náà ló wọ́n wà lára àwọn tó ń jà wípé ẹ má jẹ́ kí Yorùbá lọ, ẹ má jẹ́ kí Ìgbò dá dúró. Tó bá lọ dá dúró, báwo la ṣe fẹ́ loot gbogbo wọn pọ̀ lẹ́ẹ̀kan? Wọn ní ṣe loot mọ́. Yorùbá wà báyìí, Yorùbá ò ní fẹ́ gbójú sílẹ̀ kan gba. Ṣùgbọ́n tẹ́ bá kó wọn pọ̀, ẹ wá ẹ gbé gọ́ọ̀mẹ̀ntì lọ sí Àbújá. Wọ́n ti plan gbogbo ẹ̀ sílẹ̀ láti bẹ̀rẹ̀. Ẹ imagine, àtìgbà tó ti gbé capital kúrò ní Lagos tó gbé lọ sí Àbújá is part of the plan. Kí ni wọ́n tún wá ṣe? Èkó, Lagos tó jẹ́ orílẹ̀-èdè Yorùbá, wọ́n tún mú kí ni? Wọ́n tún mú àwọn Fúlàní, wọ́n tún dá sí Lagos. Wọ́n dominate Àbújá, wọ́n tún dominate ilẹ̀ yín, the most important ilẹ̀ Yorùbá, wọ́n tún dominate ẹ̀. Plan ní àwọn òyìnbó, wọ́n ti, àwọn tó kó wa lẹ́rú ti ṣe gbogbo ẹ̀ sílẹ̀ láti bẹ̀rẹ̀. Wọ́n move capital city lọ sí Àbújá, kì í ṣe by, wọ́n ti plan gbogbo ẹ̀. Tí Yorùbá kan bá ṣe kí kan, ẹ mú wá sí Àbújá. Ìgbò kan bá ṣe kí, ẹ mú wá sí Àbújá. Ìjọ ṣe kí, ẹ mú wá sí Àbújá. Wọ́n gba agbára lọ́wọ́ yìí, wọ́n gbé lọ sí Àbújá. Wọ́n mú the most important state yín, wọ́n da àwọn àjòjì, àwọn ara wọn síbẹ̀. Àwọn orílẹ̀-èdè àjòjì ló wà díẹ̀. Àwọn tí wọ́n ń lò ni wọ́n ń lò. Àwọn tí wọ́n ń lò tó wà north, àwọn Fúlàní òní wọ́n lò wọ́n. Ó wà nínú ìwé, gbogbo ẹ̀ ló wà. Nàìjíríà wà nínú ìwé mímọ́. Nàìjíríà sọ pé Dan, ìran Fúlàní ni wọ́n, àwọn ni Dan. Ó pé he will be among his people. Ó máa wà lá mí pé he will be part of that region. Ó wá máa rule as a lawgiver. Normally Dan ò yẹ kó rule as a lawgiver. Judah lọ́nà yàn. Ṣùgbọ́n kí ni ìwé mọ́ pé Dan is a serpent by the way and adder by the path. Ejò, ejò burúkú, ejò olóró tó dúró sẹ́bàá ọ̀nà. Wọ́n pé ejò yẹn nìsín, ó wá ṣe kí ni? Ó gé ẹ tó wà lórí ẹṣin, ó gé ẹṣin, ó gé ẹṣin ẹ̀, ó gé lẹ́sẹ̀. Ẹ tó wà lórí ẹṣin yẹn, kí ló wá ṣe? Ẹni ẹ ṣubú. Ẹ tó wà lórí ẹṣin, àwa ní ìran Ísírẹ́lì. Dan wá wà láàrin wa. Dan ló wá ń ṣe kí ni? Ó fa ìfàsẹ́yìn tó gbé kí ni? Ó ti gba àbọ̀dè. Torí ẹni wọ́n pé is a serpent by the way and adder by the path that bites the horse heels, that makes the rider fall backward. The rider yẹn ni àwa ọmọ Ísírẹ́lì. Kí ló yẹ ká ṣe? Ó yẹ ká ti progress ju bí tá a wà yìí lọ. Àwa wà 60 years, even if not 100 years behind every nations of the world, every nation of the world. Ẹ wo gbogbo villages wa bó ṣe rí. Tẹ́ bá wo àwọn villages wa from the top, tó bá take video from the top, ẹ máa imagine pé ṣé à move forward rárá ni? Àwọn míì wọ́n yìí ń gbélé amọ̀, ilé alámọ̀ wọ́n yìí ń gbé bẹ́ẹ̀. Àwọn míì wọ́n yìí ń lo roof tí roof yẹn ní ìsìlámà fi mọ how many years back behind la wà. Orílẹ̀-èdè méjì ló yìí ń lo roof tí wọ́n ń lò ní àwọn villages tó wà ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, ní Britain, ní Europe, America, wọ́n lo àwọn roof yẹn more than 100 years, more than 100 years. Kẹ́ mọ́ bá ṣe wà backward. Ó ní wọ́n ìwé mọ́ pé Dan ó dàbí ejò ẹ̀bá ọ̀nà tó gé ẹṣin lẹ́sẹ̀ jẹ. Ẹni tó wà lórí ẹṣin ṣubú. Ó wá kò wá ṣe kí ni? Kò jẹ́ kí progress wà nítorí pé Dan Fúlàní àwọn ni wọ́n ń lò. Tẹ́ bá gbọ́ ọ̀kan lára àwọn ọ̀gá wọn, ọ̀kan lára àwọn heroes àwọn Fúlàní, Usman Dan Fodio, Usman Dan Fodio, àwọn Fúlàní ní ìran Dan. So kò sí nǹkan tó wà lẹ̀ tó solution is kí olúkálùkù lọ ṣe nǹkan tiẹ̀.
Kò mí pé a máa kò mí pé a máa kò mí pé anybody máa jẹ̀yà. Fúlàní dúró tiẹ̀, kó ṣe tiẹ̀, Ìgbò ṣe tiẹ̀, Yorùbá ṣe tiẹ̀, kólúkálukú dúró láàyè. Ìgbà yẹn gángan lè máa rí cooperation lọ́jọ́ iwájú. Ìgbà yẹn lè máa rí Africa tó máa project jáde as the best in the world, nítorí pé gbogbo wa máa dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́, a máa ran ara lọ́wọ́. Ṣùgbọ́n ẹni tí wọ́n kò fẹ́ lọ sórí ilẹ̀, òun fẹ́ lọ sí orí ilẹ̀ onílẹ̀, kó máa lọ jọ̀gá jọba lórí àwọn èèyàn bẹ̀, ó ti kùnà sí òfin Ọlọ́run. Is a serpent by the way. Ó ti kùnà sí òfin Ọlọ́run. Ejò ẹ̀bá ọ̀nà nìyẹn. Nítorí pé kí ni àwọn ìran tí wọ́n ń pè ní ìran ejò ní àwọn ìran tó kó wa lẹ́rú. Àwọn náà ni wọ́n wá jọ ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú Dan. Nítorí ẹ̀rí wọn yìí lọ pé is a serpent by the way and adder by the path that bites the horse heel, that makes the rider to fall backward. Àwa ìran Israel, àwa lè move, àwa wà backward 100 years. Normally, nígbà táwọn Europeans bẹ́ẹ̀ ti ń ṣe new buildings, new roofs, new everything, òun náà lè yẹ káwa náà ti wà ní that position. But ẹ wo villages wa, tán bá fi Èkó sílẹ̀, tí wọ́n dé Sango Ọ̀tà, tí wọ́n lọ sí kínní, gbogbo àwọn villages yẹn is nothing to write home about. More than 100 years backward. Ìwé Ọlọ́run fún wa, Ọlọ́run ti fún wa, Ọlọ́run fún wa solution. Let everybody, ìwé mọ́ pé O Israel, everybody to his tent, everybody to their own heritage. Yorùbá tẹ́kì ẹlẹ́ Yorùbá, ojú ẹ máa rí pé gba ẹni ojú olè máa yọ, ló máa yọ jáde, àwọn olè tí àwọn agent tí wọ́n lò. Ẹ máa nítorí ẹ̀ àwọn politicians yìí, wọ́n ẹ̀mí èṣù ló ń lò wọ́n ọ̀pọ̀lọpọ̀. Ẹ̀mí burúkú ayé àti ọ̀run, nǹkan kan ló wà máìdí wọn. Kí n débẹ̀ babẹ̀ jẹ́, débẹ̀ babẹ̀ jẹ́, wọn ní nǹkan kan máìdí o. 2023 tí wọ́n prepare fún, torí ẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ kò máìdí kó pààyàn dànù, kò máìdí pé ẹni tí wàá fẹ́ jẹ́ kí n débẹ̀ máa pa dànù. Irun èṣù làwọn ìran yẹn o. Ìwé mọ̀ pé by their fruit you shall know them. Nípa èso wọn lè máa fi mọ̀ wọ́n. Ṣùgbọ́n tó bá jẹ́ pé èèyàn tó nífẹ̀ẹ́ àwọn èèyàn, nǹkan tó máa wà lọ́kàn ni pé tòótọ́ mà ní káwọn èèyàn mi wà lọ, káwọn èèyàn mi dúró ní ọ̀nà tiwọn, káwọn èèyàn náà dúró lọ́nà tiwọn, káwá wá bá ṣe máa ṣe. Ǹjẹ́ ẹ mọ̀ pé kò ní sí nǹkan tó ń jẹ́ akúṣẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá? Nítorí pé nǹkan méjì lásán mo lè sọ, nǹkan méjì tẹ́ pé ó tó bọ́ gbogbo state Nàìjíríà. Ẹ má jẹ́ ká sọ gbogbo mineral resources, epo. Ǹjẹ́ mọ̀ pé ewékòrò wọ́n wọ epo ń bẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ mọ́ ara kan tó gbé pamọ́ nìyí. Ewékòrò ń bẹ̀ yẹn, ibi tí wọ́n ti ń wo epo wà ń bẹ̀. Ṣùgbọ́n wọn jẹ́ kẹ́ àwọn politicians, àwọn leaders, Ọbásanjọ́, gbogbo wọn mọ̀ ọ́. Ṣùgbọ́n sọ pé wọ́n Nàìjíríà, the Nigeria in me is more than the go and do then live. Even you can say you are not a Yorùbá, kò ní nǹkan kan ṣe pẹ̀lú wa, máa lọ o dúró fún Yorùbá, you are not for us. Ẹ kó máa lọ, ẹ you are not for us. Ẹ láti bẹ̀rẹ̀ wá, nǹkan kan tí èṣù lò fún ni keep these people down, keep the, and one thing ẹ máa wonder, tí èèyàn kan tó bá wo kókó mọ́ government ipe dandan ò gbọ́dọ̀ wà ní government, agent lẹ́ni yẹn. Ẹ lọ wádìí ẹnikẹ́ni tó bá wà pé dandan o ò gbọ́dọ̀ wà ní government. Àwọn bàbá tó yẹ pé even ìwé mọ́ sọ fún wa, ìwé mọ́ sọ pé táwọn leaders Israeli, priest, ìwé mọ́ pé tí priest tó bá ti pé age of 50 years, pé kò gbọ́dọ̀ ṣe active duty mọ́ nínú temple. The same thing bẹ́ẹ̀ ló ṣe é kó jẹ́ fáwọn leaders. Àwa rí àwọn bàbá 90, bàbá 70, bàbá 60, bàbá 84, Wọ́n yìí wà ní gọ́fúmẹ̀ntì. Kí ni wọ́n ń ṣe, for God's sake? Ó yẹ kí wọ́n wẹ́ ìwé mọ́ ti sọ, ìwé mọ́ sọ pé ìgbà míì Ọlọ́run máa jẹ́ kí èèyàn máa fò, kí aláìmọ̀ kan kó máa forí ṣe, kó máa fọrùn ṣe. Tó bá yá, ó máa kúkú ẹ̀sìn. Tó bá kúkú ẹ̀sìn, gbogbo owó tó kó jọ, nǹkan tó kó jọ, ọmọ tó ń bọ̀ lẹ́yìn anánà kùnà, á ṣe bó ṣe wù. Ìwé wọn sọ pé gbà mí bọ́lá ṣe máa ń ṣiṣẹ́ nìyí. Àwọn people yìí ló mọ gbogbo secret tó wà lẹ̀, ṣùgbọ́n wọn lè fún yín secret tó pé kí ni wọ́n ti ṣe ìmùlẹ̀ cult gbogbo wọn, cult gbogbo wọn pátápátá. Wọ́n ti ṣe ìmùlẹ̀ pa wọn pẹ̀lú àwọn tó kó wa lẹ́rú, àwọn ló wà ní gbogbo ẹ̀. Verse 15, book of Revelation chapter 1, ó sọ pé, "And his feet like unto fine brass." Ẹsẹ̀ bí colour Jésù ṣe ní ni o. And his feet like unto fine brass. Kí ni colour brass? Àwa ni ìran negro, colour ìran negro wọ́n pè ní brass, oní brass colour, chocolate, dark in complexion, dark chocolate, light chocolate. Òní wọ́n oní brass colour. Ìwé wọn sọ fún wa irú brass tó jẹ́, torí pé àwa ìran ẹ̀yà àwa ìran negro tó jẹ́ negro, oríṣiríṣi colour wa dàbí varieties of brown, variety of brown. Brass brown ni, but irú brown wo? Ìwé mọ́ sọ fún wa pé as if they burned. Ẹ̀wọ̀n ẹsẹ̀ méjèèjì ni o, kò sọ ẹsẹ̀ kan, ó lo singular, ó lo plural. As if ẹsẹ̀ bí colour ẹsẹ̀ Jésù ṣe rí, as if burned in a furnace. Ẹni tó ti wà ní òrùn fúngbà tó pẹ́, ẹni ó dàbí ẹni tó jóná kílákílá. That is the colour of Christ. Ẹ máa rí pé kò sí òyìnbó àbí Arabu àbí Chinese àbí tí wọ́n lè lọ sí ẹ̀hún particular Bible kìíní, wọ́n ní preach ẹ̀ fún yín láláì tó pé kíni wọ́n mọ̀ pé àwọn kọ́ ni ìran Israẹli. Wọ́n mọ̀, ṣùgbọ́n wọ́n ń jẹ́ kẹ́ mọ̀. Níbo ni ẹ̀hún? Ẹ jẹ́ ká lọ sí Old Testament, ká tún wo picture, ká tún wo colour tí even kan kí Jésù tó wá sáyé, ká gbọ́ colour tí ìwé mọ́ sọ nípa colour Jésù Kristi. Book of Daniel chapter 10 verse 6. Eléyìí ìrántí Daniel nípa Jésù. His body also was like the beryl, and his face as the appearance of lightning. Ojú ẹ̀ ń ṣáná, ara ẹ̀ ń dán, gbogbo kìíní ẹ̀ wọ́n fi qualify glory bí ti èèyàn dúdú in glory ní o. Ẹ tí ì rí èèyàn dúdú in glory. Àwọn èèyàn tẹ́ rí nìsín, àwọn oppressed people lẹ́ rí. Ọlọ́run kò máa rí ní o máa gbogbo kìíní yẹn, o máa dá gbogbo glory wa padà. Ìgbà yẹn ẹ máa mọ èèyàn tó ń jẹ́ èèyàn dúdú, èèyàn àmì àwọn ọmọ Ísírẹ́lì. Ìwé wọn, gbogbo orílẹ̀-èdè ló máa tẹríba fún wa tó bá rí wa, àwọn ọba wọn máa pọ́n ẹsẹ̀ wa lá. Ọlọ́run pé gbogbo glory yẹn òun ló máa dá padà. Ọlọ́run pé ṣùgbọ́n iye ẹ̀ṣẹ̀ a máa jẹ̀yẹ̀ ẹ̀ṣẹ̀ yẹn náà o. Ìwé wọn pé ọmọ tí bàbá bá nífẹ̀ẹ́ sí, òun ló máa ń bá wí. Nǹkan tọ́lọ́run ṣe fún wa nìyẹn. Ó bá wa wí láti ṣe kíni? Láti gbé ògo ayé lé wa lọ́wọ́ nígbà ìkẹyìn. Ògo ẹ̀hún ìjọba tiwa kì í ṣe fún 22, kì í ṣe fún 4,000 years, kì í ṣe fún 2,000 years. Àwọn Europeans wọ́n ti ń jọba lórílẹ̀‐èdè ayé more than 3,000 years, ṣùgbọ́n ìjọba tiwa títí ayérayé ni, kò tún sí, kò sí ohun tó máa dá dúró mọ́. Ṣe ẹgbọ́n náà wà justify nítorí Ọlọ́run ṣe keep ìjọba tiwa sígbà ìkẹyìn. Gbogbo ògo tó ti lọ yẹn, tó tún ju ògo yẹn lọ, Ọlọ́run kò máa òun máa dá gbogbo ẹ̀ padà fún wa, tó tún ju ògo tó ju ti tẹ́lẹ̀ lọ. Ọgbọ́n ṣùgbọ́n màá kọ́kọ́ bá yín wí bí bàbá ṣe ń bá ọmọ wí, màá wá gbé ògo yẹn. Ọ pé màá rántí ìlérí tí mo ṣe fún Abraham, Isaac àti Jacob, àwọn bàbá wa, ọkọ̀ máa kó wa kó lóko ẹrú. Àwọn orílẹ̀-èdè tó kó wa lẹ́rú, ó máa sọ wọ́n di ẹrú fún wa. Nítorí ẹ̀ ní gbogbo àwọn orílẹ̀-èdè yẹn ṣe ń bẹ̀rù. Ṣé mọ̀ pé àwọn èèyàn tí wọ́n mọ̀ pé àsìkò ń bọ̀ táwọn pípì máa sọ wá sóko ẹrú, ó máa ń bọ̀, wọ́n máa tiraka bóyá àwọn lè prevent, ṣùgbọ́n kò ṣe prevent. Bí ìgbà tí yẹn ń bọ́ lọ́n jà ní ìlérí tọ́lọ́ ti ṣe, májẹ̀mú tọ́lọ́ ti dá, prophecy tọ́lọ́, májẹ̀mú tọ́lọ́ ti dá pẹ̀lú Abraham, Isaac àti Jacob, kò sọ nǹkan tó lè yí padà. Òun ni wọ́n ṣe sọ pé bóyá àwọn lè yí padà, ṣá àwọn lè yí padà. Wọ́n tiraka, wọ́n kó wa lẹ́rú. Ẹ̀yin imagine kéèyàn máa bọ̀ láti Europe, ó pàdé so many countries lọ́nà, kò yà síbẹ̀, ọ̀dọ̀ wa gangan ni wọ́n target, straight to West Africa. Wọ́n yà sí Tunisia, wọ́n yà sí Algeria, wọ́n yà sí gbogbo orílẹ̀-èdè tó pàdé o. Wọ́n pé ọ̀dọ̀ àwọn àyànfẹ́ yẹn là ń lọ sẹ́ẹ̀. But before then, wọ́n ti send àwọn spy láti lọ spy wá sílẹ̀ pé ẹ lọ wo bí táwọn people wà, àwọn ìran Israẹli. Àwọn people yìí, tá a bá fi wọ́n lẹ̀, wọ́n á jọba lórí wa o. Ẹ lọ wo bí tí wọ́n wà. Wọ́n send so many of their spies tó wá spy. Ẹ̀hún ìkan lára wọn tí wọ́n kókó sí ibi omi, kí lórúkọ ẹ̀? Ẹ gbàgbé orúkọ ẹ̀, àti akàwé ẹ̀ nígbà yẹn. Wọ́n send gbogbo wọn. Lẹ́yìn ìgbà yẹn wọ́n wá wá. Book of Daniel chapter 10, kí ló ń sọ pa colour Jésù Kristi? And his eyes as lamp of fire. This is verse 6, Daniel 10 verse 6. His body also was like the beryl, and his face as the appearance of lightning. Ṣe pé Book of Revelation, the same thing ló sọ, ojú ẹ̀ yọ̀nà, ẹ máa gbọ́, and his eyes as lamp of fire, the same thing tí Book of Revelation chapter 1 sọ. And his arms, ẹ máa gbọ́, leg ní Book of Revelation chapter 1 15 sọ. Now ìwé mọ́ Book of Daniel 1 sọ, ẹ jẹ́ ká wo colour ọwọ́ ẹ̀ bóyá ó match ti ẹsẹ̀ according to the Book of Revelation. And his arms and his feet like in colour to polished brass, brown colour, but glory, heavenly glory wọ́n show yìí. Now this is a polished brass, brass tó yẹ pé bó ṣe dúdú kírákírá yẹn, ó wà magnificent, ó ń shine, ó ń glitter ní heavenly glory ẹ̀. A brown, dark in complexion, very dark, very dark, but in glory. Ọlọ́run fúnra ẹ̀ is a pure black man. Book of Ezekiel, ìwé mọ́ sọ pé, "And I look between the chariot, within the chariot, a man." Ọlọ́run yẹn o ṣe Ọlọ́run ló wà láàrin chariot àwọn angels tó ń pilot, àwọn angels tó ń pilot plane tọ́nà fi ń fò. Wọ́n pè ní flying saucer. Àwọn angels, àwọn mighty angels tí èèyàn ò lè beyond comprehension. Àwọn plane tá a ṣe yìí, àwọn nǹkan tí àwọn just little little technology tọ́nà sọ pé jẹ́ kí n fún wọn ní technology kéékèèké compared to heavenly technology. Heavenly technology ní Book of Ezekiel, bí chariot Ọlọ́run ṣe rí. Ìwé máa sọ pé ẹni tó wà láàrin chariot tó ń jẹ́ Ọlọ́run, complexion is amber. Amber is another colour fún brown. Amber colour brown. Amber náà wá ṣe kí ni? Ó ní oríṣiríṣi brown, ó ní oríṣiríṣi colour: light, dark, light, chocolate, light. Bẹ́ẹ̀ náà ni amber ṣe rí. Ó match the same description tó wà nínú Book of Daniel nípa Jésù Kristi. Ìwé Jésù, kí ni Jésù sọ? "You see me, you see my Father. You see me, you see my Father." Ìwọ tó bá ti rí mi, Bàbá gangan lórí. Kò sí yàtọ̀ láàrin àwọn méjèèjì. Ìwọ tó rí mi, orí bàbá mi. Eh? So, or the color of creation Ọlọ́run is black. Nínú òkùnkùn júújú ó ní everything ti jáde. Kẹfì mọ̀ pé láì lo nǹkan míì, nígbà tó yẹ pé the first colour to ever wà ní ọ̀run ayé, the first colour tí ò tí sí fọlọ́n create anything, òkùnkùn júújú ó ní ìmọ́lẹ̀ ti jáde tọ́nà ń tanná. Ẹni tó wá wà ní òkùnkùn júújú yẹn, báwo ló ṣe máa rí? Kí ni colour ẹ máa jẹ́? It will be a black man. It will be a pure black, a pure. Ìwọ́n mọ̀ pé as if burned in a furnace, colour of Jésù Kristi, a pure black, nilotic, pure black man. Ó ní Ọlọ́run, ó ní Jésù Kristi. The first colour tó wà láyé is black, darkness. Ọlọ́run ṣe darkness. Ó kàn jẹ́ pé the first colour tó wà láyé is number one colour is black colour. Nínú colour yẹn, Ọlọ́run ló wá bẹ̀rẹ̀ sí create colours. Ọlọ́run, ìmọ́lẹ̀ jáde, ó dá òṣùpá, ó dóòrùn, ìmọ́lẹ̀ kékeré, ìràwọ̀, ìmọ́lẹ̀ kan, ó dá ewéko, ó dá oríṣiríṣi flower pẹ̀lú colours. Bí creation ṣe bẹ̀rẹ̀ nìyẹn. So the first colour tó ever wà láyé is Ọlọ́run oní a pure black man, a pure black God. Mi ní pé black. Ọlọ́run pé, "Let us create man in his image, in our image." Nítorí ẹ̀ ló ṣe yan àwa ọmọ Israẹli pé image mi ni wọ́n, ẹ̀mí mi mo ti fi anoint wọn. Ìwé mọ́ sọ fún wa bí colour Jésù ṣe rí: polished brass, and the voice of his words like the voice of multitude. Voice ẹ̀ dàbí voice Barry White. Ṣàgbé tí Barry White bá ń kọrin, ó máa ń dàbí pé èèyàn lè ka àwọn breaks tó wà bí voice yẹn. Òun ni wọ́n ń pè ní colour of multitude, colour tó yẹ kó deep. Ó wá yẹ kí ni ó wá àwọn kan máa ní àwọn ọ̀pọ̀lọpọ̀ àwa ọmọ Israel náà la máa ní irú voice yẹn. Mostly voice yẹn, ọ̀dọ̀ wa ló ti lẹ́tí lè rí jù, àwọn ọmọ Israel, àwa atajẹ́ ọmọ Israel. So ìṣíjú ni àwọn ọmọ Israel. Ẹ má jẹ́ kí nǹkan tàn yín pé àwọn kan, àwọn tó wà lórí ilẹ̀ Israel is part of the plan, more than 2,000 years plan ni o, pé báwo làwọn ṣe fẹ́ gba ilẹ̀ yìí. Àwọn náà ló wá invade wa nígbà tá a wà lórí ilẹ̀ Israel. Ọlọ́run kí Jésù tó fi ayé sílẹ̀, ọgbọ́n, when you see Jerusalem compassed with army, ọpẹ́, flee to the mountains, flee. Níbo ni ká flee lọ? Níbo ni wọ́n gbé Jésù lọ́gbà tí Jésù wà kékeré? Áfíríkà. Kì í ṣe North Africa o, West Africa region wọ́n gbé Jésù wá. Tẹ́ bá wò nígbà tí Herod tó sọ pé kí wọ́n pa gbogbo ọmọkùnrin nígbà tí wọ́n bí Jésù, kí ló dé? Ẹ̀yẹn máa wò dé ní is the same thing. Àwọn ìran yìí náà ni wọ́n fẹ́ kí wọ́n bí ẹni tó máa tú wa sílẹ̀ lóko ẹrú. Tán bá rí pé èèyàn kan jáde láfíríkà, ah, wọ́n máa lọ pẹ́ nìyí, ah, ó máa ẹni ẹ̀ máa lè ó ti ó fẹ́. Wọ́n mọ̀ pé ẹni ìfẹ́ gba ìjọba, wọ́n máa rò pé ẹni ìfẹ́ gba ìjọba lọ́wọ́ àwọn. Kí ni wọ́n máa ṣe? Wọ́n á da àwọn agent wọn sọ́nà pé ẹni ẹ lọ́ mú kò lọ́nà. Bó ṣe pípa ni ẹ pàdánù, bó jẹ́ pípa ni ẹ pa. Nítorí ẹ̀ ẹ máa rí pé ẹ calculate àwọn aṣíwájú wa mélòó ló wọ́n ti mú kò lọ́nà. Kì í ṣe Nàìjíríà nìkan, káàkiri gbogbo àgbáyé. Ẹ lọ check history, gbogbo àwọn aṣíwájú pátápátá tí wọ́n ti mú kò lọ́nà.
Tán bá rí aṣíwájú kan, máa ń rò bí, ah, ṣé ìṣẹ̀lẹ̀ ni ẹni tó fẹ́ wá tú wọn sílẹ̀ lóko ẹrú? Ẹ̀rù tó ń ba so many people nìyẹn. Ẹ̀yin ọmọ Yorùbá, ìran Júdà nìyí. Eléyìí tó kọ́ ṣe pàtàkì yẹn, ká kọ́kọ́ padà sí heritage wa. Nínú heritage wa yẹn ni glory tọ́lọ̀ fún wa wà, ibẹ̀ ni agbára wa wà. Màá ka Book of Genesis ní ìsìn, kẹ́ gbọ́ ìkan tó náà sọ pa àwa ọmọ Yorùbá as one of the tribe of Israel. Ẹ̀bùn tọ́lọ̀ fún wa, ẹ̀bùn yẹn ni heritage wa. Nínú heritage wa ni ẹ̀bùn yẹn wà. Ṣùgbọ́n ọmọ Yorùbá tí ò bá mọ̀, ó máa dúró sóko ẹrú. Àwọn lẹ́rí tó fẹ́ dúró sóko ẹrú nìsín, tí wọ́n lè dìde kán gbè sẹ́yìn àwọn èèyàn wọn, ẹ̀rù ń bà wọ́n. Ẹ jẹ́ ká ka ibi tí Ọlọ́run, ẹ̀rù tó ń bà wọ́n yẹn, ẹ jẹ́ ká kà á nínú Báíbù nísìn, ibi tí Ọlọ́run kọ sí. Genesis 49, màá kà láti verse 8. Judah, Yorùbá, kò sí nǹkan tó ń jẹ́ Yorùbá tẹ́lẹ̀. Ìran Judah wọ́n ń pè wá tẹ́lẹ̀. Wọ́n yí gbogbo Samuel Ajayi Crowther, with time wọ́n àwọn òní wọ́n lò tí wọ́n bẹ̀rẹ̀ sí yí orúkọ padà. Kò sí nǹkan tó ń jẹ́ ìran Yorùbá tẹ́lẹ̀. Judah ni wá, kò sórúkọ tó ń jẹ́ Yorùbá tẹ́lẹ̀. Region of Judah òní wọ́n ń pè gbogbo West Africa tẹ́lẹ̀. Gbogbo West Africa, ìran area Judah wọ́n ń pè wá, ẹ̀hún ibi tí Judah wà. Book of Genesis 49 verse 8, beginning from verse 8. Judah, Yorùbá, mo fi Yorùbá sí. Thou art he whom thy brethren shall praise. Ìwọ ni àwọn ènìyàn máa máa wò ní àwòkọ́ṣe. Máa túmọ̀ ẹ̀. Àwòkọ́ṣe ni pé music, social life. Tẹ́ bá wò, àwa ìran Judah ló ní gbogbo ẹ̀. Àwa ní gbogbo ayé ń wò. Ní Amẹ́ríkà, gbogbo àwọn blacks wà bẹ́ẹ̀. Orílẹ̀-èdè Judah wọ́n ti kó gbogbo wọn. Yorùbá, Benin Republic, ọ̀dọ̀ wa wọ́n ti kó most of them. So Ọlọ́run sọ fún wa àwọn bẹ́ẹ̀ ṣe máa identify Judah ní the last days. Ní the last days. Bible passage ó wà nípa bí bàbá wa Jacob tó bí àwọn ẹ̀yà 12, nígbà tó fẹ́ fi ayé sílẹ̀, ó pe àwọn ẹ̀yà 12 sọ pé báyìí lẹ ṣe máa identify ara yín nígbà ìkẹyìn. Ìgbà ìkẹyìn, kò sọ pé ìgbà yẹn o, nítorí pé àwọn bàbá wa wọ́n mọ̀ pé a máa wà lóko ẹrú, Ọlọ́run máa scatter wa káàkiri gbogbo ayé, a ní mọ ẹni tá a jẹ́ mọ́. Ó wá sọ nínú tẹ́tí bá láì kó láti chapter 1, ó wá sọ pé báyìí lẹ ṣe máa identify ara yín. Ṣé wọ́n pé ó ti mọ̀ pé Ọlọ́run ti mọ̀ pé definitely a ní mọ́ra wa mọ́, ṣùgbọ́n wá sọ pé this is how you will identify yourself. Ẹ jẹ́ kí n kà láti verse kí n kọ́ ka verse 1 àti 2. And Jacob called unto his sons and said, "Gather yourselves together, that I may tell you that which shall befall you in the last days." Last, last days. Kì í ṣe ìgbà yìí, kì í ṣe ìgbà yẹn o. Ọ pé nígbà ìkẹyìn, Ọlọ́run máa ṣe wa lójú, a máa jí, a máa mọra wa. Gather yourselves together and hear, ye sons of Jacob. Ṣẹ́rí lineage wa nìyẹn, bàbá wa nìyẹn, ibi tí ẹwà ti wá nìyẹn. Kò sórílẹ̀-èdè míì tó lè claim heritage yẹn. And hearken unto Israel your father. Ṣẹ́rí ọbẹ̀ ká gbọ́ nǹkan tí bàbá tó máa sọ ìgbà ìkẹyìn, ìgbà tó bá yà ìní mọ́ra yín mọ́, ṣùgbọ́n báyìí nígbà ìkẹyìn báyìí lẹ ṣe máa mọ́ra yín, tó pé Ọlọ́run máa ṣí yín lójú. Ìgbà tó Ọlọ́run bá ṣíyàn lójú lèèyàn máa mọ, èèyàn lè translate prophecy. Èèyàn ò lè translate trace, kò lè translate prophecy and kò lè identify that particular time tí àsìkò bá ti tó. Ṣùgbọ́n tásìkò bá tó, ojú Ọlọ́run máa ṣí wa lójú, a máa lè identify pé nǹkan tí Ọlọ́run sọ fún àwọn bàbá bàbá wa ni. Kí ni Ọlọ́run sọ, kí ni bàbá wa sọ pa Judah bá ṣe máa identify Judah? Judah, Thou art he whom thy brethren shall praise. Ìwọ ló máa jẹ́ èèyàn tó ń kọrin, fun person, social life, mode of dressing, everything. Gbogbo tó bá ṣe, gbogbo èèyàn ló fẹ́ ṣe. Ó ní ibẹ̀ ń sọ. Thy hand shall be in the neck of thy enemies. Thy hand shall be in the neck of thy enemies. Ìwọ ló máa wà níbi tí àwọn ọ̀tá ẹ wà. Ta ni enemies? Enemies lẹ tó kó wa lẹ́rú. Ta ló wà pẹ̀lú enemies yẹn? Ẹni tí wọ́n kó lẹ́rú ló wà pẹ̀lú enemies. Òun àwa ni ìran Júdà, àwa Yorùbá tí wọ́n kó lẹ́rú lọ sí Amẹ́ríkà, lọ sí Brazil. Àwa la gangan la dúró ti enemy wa gangan in the neck. Ìwọ ni wàá súnmọ́ enemy ẹ̀ jù. Thy father's children shall bow down before thee. Ìwọ ni gbogbo àwọn 12 tribe máa tẹríba fún. Jésù Kristi nígbà tó bá dé, ó máa jọba lórí gbogbo 12 tribe padà. Ó máa jọba. Jésù is from the tribe of Judah. Tribe Yorùbá ni Jésù ti wá. Ó máa fọ́ nìsẹ́lómi tí wọ́n bá gbé òyìnbó tí ṣe òyìnbó tí àwọn òyìnbó tí ò tiẹ̀ ṣe ìran Israel tó ń pera wọn ní Jésù, ẹlòmíì àgbà bẹ́ẹ̀ nítorí pé kí ni ó ń sun oorun ikú. Nǹkan tó ń pè ní ó ń sùn nìyẹn. Ṣùgbọ́n náà wá pé ṣé wọn kó àwọn ẹ̀yẹ gangan ní Jésù ṣá, àwọn gbé báwo lè possible, wọ́n ti kún lóorun. Jésù ìran Júdà ni, ìran Yorùbá ni, ìran Júdà ni. Ìgbà tó lọ sọ pé kí Joseph gbé Jésù wá lọ sí Egypt, lọ sí Africa, kò dúró ní, kì í ṣe Upper Egypt. Wọ́n dúró, wọ́n gbé Jésù sí Upper Egypt tó Upper Egypt níbi tí Pharaoh tó ti jọba. Even gan àwọn old Pharaoh, Nilotic black men ni wọn, kò sí ìran òyìnbó ní Upper Egypt tẹ́lẹ̀. Àwọn kínní, àwọn Europeans lọ dominate gbogbo bẹ̀yẹn. Kí ni wọ́n ṣe? Wọ́n gbá gbogbo àwọn ọmọ onílùú kò bẹ̀. Kò sí ìran tó ń jẹ́ràn òyìnbó ń bẹ̀. Ṣùgbọ́n gbogbo ìgbà yìí, nígbà tí Jésù, àwọn òyìnbó ti lọ dominate gbogbo bẹ̀yẹn. Bartholomew, ọ̀kan lára àwọn generals Alexandra, òun ló ó ti dominate North Africa. Àwọn Greeks, àwọn òyìnbó ti lọ dominate gbogbo bẹ̀. So ńgbà tí wọ́n gbé Jésù ní ìsìn, wọ́n gbé Jésù dúró síbẹ̀ nítorí pé gbogbo North Africa ni àwọn òyìnbó ti jọba, àwọn ló ń rú gbogbo bẹ̀ pátápátá. Ọlọ́run sọ fún Joseph, gbé ọmọ yìí lọ sí Egypt. Egypt gbé lọ síbi tí wọ́n ní lè identify ẹ̀, nítorí pé tó bá gbé Jésù dúró síbi táwọn òyìnbó bá wà, wọ́n máa identify pé ṣebí Herod sọ pé kán pa gbogbo ọmọ 2 years downward, nítorí pé òfin tí Herod bá ṣe, òfin yẹn náà affect Northern Egypt, nítorí pé gbogbo Northern Egypt, gbogbo ẹ̀ làwọn òyìnbó ti gbà. Òfin tó jọba nílẹ̀ Israel ló jọba Northern Egypt. So tó wá gbé Jésù dúró sí Northern Egypt, wọ́n máa mọ̀ pé wọ́n máa béèrè lọ́wọ́ Joseph pé ọmọ yìí, kí ni age ẹ̀? Tí ó jẹ́ tí Joseph bá wọ pé ọmọ yìí is going to 2 years, wọ́n á pé pé tó ṣe pa, nítorí pé Herod ti give command pé kán pa Jésù. Herod, òyìnbó náà ní Herod. Herod kò ń ṣe èèyàn wa, àwọn ló wá jọba lórí wa. Bí ìgbà tí Lord Lugard tí wọ́n pè ránṣẹ́ pé kó wá jọba lórí ilẹ̀ Yorùbá, ilẹ̀ Nàìjíríà, bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe ń gbà yẹn. The same Herod ní governor, òun ní governor ti gbà yẹn. The same system, kò sí yàtọ̀. Nítorí ẹ̀ la ṣe gbọ́dọ̀ mọ ìtàn wa. The same system, àwọn èèyàn tó wá kó lẹ́rú, wọ́n mọ èèyàn tá a jẹ́, wọ́n mọ̀ pé the same people táwọn kó táwọn jọba lórí wọn gbà yẹn náà ni. Àwa la mọ̀ nítorí pé kí ni wọ́n lo gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́ yìí fún wa. Let us take them. Màá kà book of Psalm kí n parí ti Judah nù. Judah is a lion's well. Judah dàbí teenage lion. Teenage lion ló wà active jù. Nígbà kan, àwa ọmọ Judah, àwa ọmọ Yorùbá, àwa la máa ń lead gbogbo ogun. Tó bá wọ pé Israel fẹ́ jagun ní ìsìn, Ọlọ́run pé jẹ́ kí Judah ṣáájú. Tó bá wọ pé àwọn ọmọ Israel fẹ́ lọ jagun, Ọlọ́run pé jẹ́ kí Judah ṣáájú.
Nítorí pé warrior ọ̀dọ́ náà ṣe àwọn ọmọ Yorùbá Judah. Ṣùgbọ́n nísìnyí, ìwọ̀n ọba dàbí old lion, á dàbí ẹni tí kìnìún tí ò active mọ́, kìnìún tó ó wà active tẹ́lẹ̀. Ẹ mọ̀ pé ọ̀dọ̀ wa ní King David ti jáde, ọ̀dọ̀ wa ní King Solomon ti jáde, ọ̀dọ̀ wa ní gbogbo most of àwọn alágbára yẹn ti jáde. Ṣùgbọ́n nísìnyí, nígbà tí Ọlọ́run lo àwọn àjòjì láti kó wa lẹ́rú, àwa dàbí kìnìún arúgbó tí ó wà active mọ́ bíi ti tẹ́lẹ̀. Àwa tó yẹ pé àwọn la máa ń ṣáájú ogun. Màá kà further. Judah, Judah, verse 9, Judah is a lion's whelp, a teenage lion. From the pre, very active. From the pre mean he was once very active. My son, thou art gone up. Èlé náà mean pé very once before very active. He stooped down. Ní ìsìn ó wá ní ìsìn kò wá wà active mọ́. He stooped down. Ẹ mọ̀ wíkì ní tí ò wà active, tí ò jàǹpátá mọ́, ọ̀tá kọjá wájú, ó kàn wá àwọn ọ̀tá yẹn kọjá ni. Wọ́n wá sórílẹ̀-èdè àwọn akólẹ́rú, ó kàn wọ́n bá wọ́n ń kó lẹ́rú. Gbogbo àwọn deni, àwọn orílẹ̀-èdè àjòjì, wọ́n wá gold, wọ́n ń wepo, wọ́n wá gbogbo ẹ̀. Judah, àwa ọ̀yọ́ Yorùbá, a kàn ń wò báyìí ni. Àwọn pé, "Oh, don't let us fight, let us wait, let us use this." Ẹ máa gbọ́ nǹkan tó ń sọ o. Nǹkan tí ó máa ṣẹlẹ̀, gbogbo ẹ̀ lọ́nà ti sọ sínú ìwé mímọ́. Wọ́n pé ìwé mímọ́ pé he stooped down, he couched as a lion, as an old lion. Ó dàbí kìnìún arúgbó, as an old lion. He stooped down, he couched as an old lion. Kìnìún arúgbó tẹ́lẹ̀, ó dàbí lion's whelp, teenage lion tó wà very active. From the pre, ẹ tó lọ sógun, jagun, borí ogun. Ṣùgbọ́n ní ìsìn, he stooped down, couch like a lion, as an old lion, bí kìnìún arúgbó. Wọ́n wá sílé, wọn kò lẹ́rú, ó ń wò wọ́n wá, wọ́n mú, wọ́n kó gold ẹ̀, wọ́n kó epo ẹ̀, wọ́n ń ṣe gbogbo ẹ̀. Juda, àwọn ọmọ Yorùbá kan wò ìyẹn Juda. Ìwé máa sọ pé solution ni o tọ́lọ̀ fún àwọn ọmọ Yorùbá, èyí tó bá wù tó bá gbọ́ kó jí dìde. Bóyá ṣe pàtàkì fún wa láti gba ilẹ̀ Yorùbá ní. Ìwé wọ́n pé, "Who shall rouse him up? Who shall rouse him up?" Wọ́n pé tí wọ́n ń loot yìí, tí wọ́n ń kó lẹ́rù yìí, tí wọ́n ń kó gold ẹ̀, tí wọ́n ń jalè ẹ̀, tí wọ́n ń dominate ẹ̀, ta ló fẹ́ jí dìde? Ó kù sí ọwọ́ àwọn ọwọ́ gbogbo Yorùbá jákèjádò orílẹ̀ ayé nìsín. Ṣé ẹ fẹ́ jí dìde, àbẹ́ fẹ́ sùn bí kìnìún arúgbó kí gbogbo ẹ̀ dẹ̀ bàjẹ́ mọ́ yín lójú? Ṣé ẹ fẹ́ jí dìde, àbí ẹ fẹ́ máa sùn bí kìnìún arúgbó? Is a question tọ́nà ń béèrè o. Question yẹn, answer wà ń bẹ̀. Nínú question yẹn náà, answer wà ń bẹ̀, nítorí pé Ọlọ́run sọ pé nígbà ìkẹyìn ọ pé, "I will save the tent of Judah first." That is Yoruba nation for you. Ní book of Hosea, ẹ lọ ka book of Hosea, ọ pé in the last days, ọ pé gbogbo àwọn tó ń scatter káàkiri gbogbo ayé, gbogbo àwọn ìran Israel tó ń jọba lé lórí, àwọn ìran Israel, àwa ní gbogbo West Africa, ìran Israel ni wọ́n. South Africa, East Africa àti gbogbo àwọn tó ń kó lẹ́rú, ìran Israel ni wọ́n. Gbogbo wa ní gbogbo orílẹ̀-èdè ìjọba lé lórí nìsín. Ọlọ́run á sọ wípé, "I will save the tent of Judah first. I will save the nation of Yoruba first. I will first set them apart and build them as a nation. Then they will become that the same teenage lion tí wọ́n ti wà tẹ́lẹ̀." Nǹkan tọ́nà fẹ́ ká jẹ́ nìyẹn, teenage lion. Kì í ṣe old lion, old lion ni. Gbogbo àwọn leaders Yorùbá tí wọ́n ti gbogbo wọn, ẹ lọ wá history gbogbo wọn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n plant sáàrin wa. Ọ̀pọ̀lọpọ̀ èyí tí wọ́n plant sáàrin wa, ọ̀pọ̀lọpọ̀ ló ti lọ ṣe ìmùlẹ̀ pẹ̀lú àwọn ẹni bí. Gbogbo wọn ló yẹ ká wá jáde. Ìyẹn ló máa sọ Judah di teenage lion padà. Ìyẹn ló máa sọ àwa ọmọ Yorùbá di a warrior.
Bá a ṣe jẹ́ tẹ́lẹ̀, nítorí pé Ọlọ́run sọ pé, "I will save the tent of Judah first. Who shall rouse him up?" Ìwé mọ̀ sọ pé, "I will save the tent of Judah first." Ta ló máa jí Judah dìde? Kí ló máa jí wa dìde? Ohun tó máa jí wa dìde ló wà wájú wa yìí. Wọ́n kó yín lẹ́rú, wọ́n ń jalè lẹ́yìn. Mo sọ fún fẹ́ sọ nǹkan méjì tó yẹ pé láì lo any other thing, ó tó finance orílẹ̀-èdè gbogbo state Yorùbá. Èkó port wa, number one. Ẹ̀hún Lagos kínní, ẹ̀hún tó gate lásán, iye tí tó yẹ pé èèyàn kan ń da gbogbo owó yẹn sápò, àwọn owó yẹn lásán tó ó tó fìdí gbogbo ilẹ̀ Yorùbá kí Yorùbá má lack. Ẹ má jẹ́ ká má ti, ẹ má yẹ ká lọ sáwọn cash crops, gbogbo àwọn crops epo, ẹ ká kàn sọ àwọn nǹkan kan wà tó yẹ pé Yorùbá, ilẹ̀ Yorùbá ò lè ẹ má tòṣì ilé ayé, a lè bọ́ gbogbo ayé. So many places nílẹ̀ Yorùbá wọ́n ti wọ epo. Àwọn leaders ni ò jẹ́ kẹ́ ẹ mọ̀, wọ́n mọ gbogbo bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ dé pé kí ni wọ́n ti fi tìtorí ẹ̀ pé nílẹ̀ Israẹli, nínú àwọn apostles tó tẹ̀lé Jésù, Judas máa wà. Àwọn ni Judas. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù, Jésù náà, Jésù sọ pé òun wá ṣe àpèjúwe àwọn nǹkan tó máa ṣe, bí àpèjúwe nǹkan tó máa ṣẹlẹ̀ sí wa. Òní Jésù jẹ́ picture tó máa ṣẹlẹ̀ sí wa, àwọn ọmọ Israel lọ́jọ́ wájú. Jésù náà dúró fún nínú àwọn tó tẹ̀lé Jésù, apostles, 12 apostles, Judas ẹyọ kan máa wà. Judas tó wà nílẹ̀ Yorùbá ní ìsìn kíṣẹ́ yọ kan, nítorí pé population of people lélẹ̀. Judas tó wà láàrin wa, a gbọ́dọ̀ mú gbogbo àwọn leaders, a gbọ́dọ̀ sọ fún pé kí wọ́n lọ sùn, kí wọ́n lọ jókòó, kì í ṣeṣẹ́ fún wọn mọ́. Àìjẹ́ bẹ́ẹ̀, àti ìṣetán láti padà sí teenage lion táwọn ọmọ Yorùbá jẹ́. Ẹ má yẹ ká wá fún yín o, kò sí orílẹ̀-èdè kan tó le tó. Ọlọ́run tí ìdágbára Yorùbá, Ọlọ́run tí ìdágbára Yorùbá padà, tọ́lọ́run bá dá padà, the police of the world, Yorùbá ló máa jẹ́ police of the world. Judah wà nínú Judah. Ìgbà táwa yìí, a dàbí old lion tó ń sùn sílẹ̀ tí Ọlọ́run sọ pé ẹ kọ́kọ́ dé, ẹ filẹ̀ kó máa sùn, àsìkò tí ì tó. Mi nílò ní ìsìn, ẹ jẹ́ kí wọ́n kọ́kọ́ lọ sóko ẹrú. Tán bá ti kó lóko ẹrú, màá wá save tent of Judah, màá tú Judah sílẹ̀. Wọ́n wá mọ nǹkan ẹ̀hún, book of Amos nàbẹ́jọ́ ẹ̀. Wọ́n pé a people terrible from their beginning hitherto. Àwọn ọmọ Judah wọ́n pè bẹ́ẹ̀ o, a people terrible from their beginning hitherto. A people, àwọn èèyàn tó yẹ pé ta ló fẹ́ gbójú, ta ló fẹ́ gbéná wojú ẹkùn? Wọ́n bí ìran, wọ́n bí ìran. Even gan nílẹ̀ Israeli, kò sẹ́ni tó lè gbójú wo Judah. Ibẹ̀ ni David ti jáde. Ìwé mọ̀ pé a people terrible from their beginning hitherto, whose the land. Wọ́n pé àwọn èèyàn tó yẹ kó terrible from their beginning hitherto, tó yẹ pé omi ti bà orílẹ̀-èdè wọn jẹ́. Kí ni mí ní omi? Omi ni àwọn Europeans tó wá kó wa lẹ́rú. Òní mí ni pé àwọn a people, báwo ni mo ń try láti kó rántí quotation yẹn ní English? A people terrible from their beginning hitherto, whose land the river had destroyed. Àwa tí àwa èèyàn, river yẹn mi pé invasion, bí wọ́n invade wa, ẹ mọ̀, ìwọ máa kó tó bá refer sómi, it's either flood, omi, ìgbà mi wá lo omi àṣeyàn or flood, deception. Àwa nìyàn Judah ni wọ́n sọ pé the people beyond the river, beyond the river of Ethiopia. Àwọn tó wà ní ẹ̀yẹn wo Ethiopia, àyè máa rí báwa náà beyond the river of Ethiopia, tribe of Judah. Àwa ni àwọn èèyàn tó yẹ pé ṣùgbọ́n ní orúkọ Jésù, Gbogbo àwọn tó gbogbo Yorùbá jákèjádò orílẹ̀ ayé tó gbọ́ ìwàásù yìí, ẹ̀mí èyí tẹ́ máa fi sọjí kò lójú oorun kó wọnú yín, kó jí yín. Lérò pé ẹ wà lóko ẹrú, ṣùgbọ́n ẹ mọ̀ pé ẹ wà lóko ẹrú. Kọ́bọ̀kọ́bọ̀ tẹ́ ń kójọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ló ti ta ẹ̀mí ẹ̀. Tán bá ṣe yín lójú ẹ̀mí, ẹ mọ̀ pé ẹ ti tẹ̀mí yín. Nítorí ẹ̀ ní àṣìṣe ṣe ń bọ̀ pọ̀lọpọ̀. Kí ni wọ́n fi ń mọ ẹni tí ẹ̀mí ẹ̀ tí wọ́n ti kùn lóorun, ẹ̀mí ẹ̀ ti di ẹ̀mí ikú? Ó máa máa ṣìṣe. Àwọn ọmọ yín, wọ́n máa di nǹkan tó jẹ́ pé ayé ń wò, wọ́n fi ń ṣe yẹ̀yẹ́. Àwọn ọmọ yẹn á wọ ṣọkáṣọ, kọ orin kọrin, lu èdè kéde. Ẹlòmíì ẹ níbi iṣẹ́ tó ti ń ṣe, wọ́n ti lò tó yẹ pé gbà tó bímọ tán, àwọn ọmọ tó bí, ó bí ọmọ bíi Cain. Ọmọ bíi Cain tó bí, ṣé àwọn pé gbà nínú ọgbà ìdẹ̀ra, Èṣù ti bá Éfà lò pọ̀. Kì í ṣe on a physical level, ṣùgbọ́n Èṣù ti plant ara ẹ̀ sínú Éfà. Ṣùgbọ́n gbà tí Éfà máa bí àkọ́bí, ó bí Kéènì, ó ní ọmọ Èṣù. Ẹ máa rí pé nínú ìwé mímọ́, lineage Adam ó yàtọ̀ sí lineage Cain. Lineage Cain ní lineage Èṣù. Wọ́n yìí wà lórílẹ̀‐èdè ayé lè ní wọ́n dè ní wọ́n yìí wà lórílẹ̀‐èdè ayé. Àwọn lẹ́rí tó gbógun ti àwọn ọmọ Ọlọ́run tó wọ́n pé ẹ́ àwọn ò ní jẹ́ kó ń gbélé. So kí Olúwa kó ṣí yín lójú. Ẹni tí ò bá gbọ́, tí ò bá, àfi tó bá fẹ́ pé kò fẹ́ ṣí lójú, kò fẹ́ dìde, ẹ filẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ló máa kú sínú oko ẹrú. Kì í ṣe gbogbo èèyàn ló máa kú lóko ẹrú. Ẹni tí ó bá gbọ́ ìwé mọ̀ pé ẹ jẹ́ kí ẹ̀hún káwọn èèyàn gbọ́ ohun tí ẹ̀mí ń sọ fún ìjọ. Jésù ò ń ṣe èèyàn funfun o, èèyàn dúdú ni o, èèyàn yín. So ẹ̀yin tẹ́ ń pera yín modern day Christian, ẹ̀yin tẹ́ ń pera yín Muslim, kì í ṣe ẹ̀sìn àwọn bàbá bàbá yín nìyẹn o. Ẹ gbá gbogbo ẹ̀sìn yẹn dànù. Ẹ máa rí pé tẹ́ bá padà sí ẹ̀sìn tí Ọlọ́run fún Moses, kò ní sí Christian, kò ní sí Muslim mọ́, nǹkan kan ló máa wà. Gbogbo wa ń sin Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run Mose, Ọlọ́run Abraham, Isaac àti Jacob. Nítorí ẹ̀ ní ìwé mọ́ ṣe tọ́ wa sí ọ̀nà ibi tí a ti heritage wa ti wá: Abraham, Isaac àti Jacob. Àwọn Ọlọ́run yẹn la ń sìn. Kò sí pé I'm a Muslim, I'm a Christian, no. Àwọn yẹn wọ́n fi ṣì wá lọ́nà ni. Àwọn Árábù, wọn kò yín lẹ́rú, ẹ̀yin ṣẹ̀sìn wọn. Àwọn òyìnbó, wọn kò yín lẹ́rú, wọ́n sọ fún yín pé àwọn làwọn ní ẹ̀sìn Christian, ẹ̀hún báyìí làwọn ṣe ń ṣẹ̀sìn, ẹ má sìn lọ́jọ́ Saturday mọ́ o. Tọ́lọ̀ ń pa láṣẹ pé kẹ́ máa sìn ọjọ́ Sunday, kẹ́ máa sìn. Ẹ̀yin náà tẹ̀lé wọn gọ́gọ́gọ́. Ǹjẹ́ ẹ̀ ti wà lóko ẹrú? Ẹlòmíì tó bá sọ fún pé ọjọ́ Sunday kọ́ wọ́n ní Ọlọ́run ẹ̀kọ́ máa sìn, ọjọ́ Saturday, ó máa mú Bible, máa twist Bible upside down. Àgbẹ̀ kò matter mọ́, kò matter. O lè sin Ọlọ́run anytime. Ṣé Ọlọ́run àwọn orílẹ̀-èdè kèfèrí yẹn tó pa láṣẹ fún ẹ pé kó máa sìn lọ́jọ́ Sunday, ìwọ ni wọ́n fẹ́ tẹ ọ̀rọ̀ yẹn ni wọ́n fẹ́ gbà kó o fi ọ̀rọ̀ ti Ọlọ́run sílẹ̀? Ìwé wọn sọ pé báwo la ṣe máa mọ wòlíì tó ń sọ òótọ́? Wòlíì tí ò bá sọ̀rọ̀ according sí nǹkan tó ń fi sínú ìwé mímọ́ kì í ṣe wòlíì Ọlọ́run o, kì í ṣe wòlíì Ọlọ́run. Kí Olúwa kó tú wa sí òkúlókò ẹrú. Ẹ̀yin ọmọ Yorùbá, ìwé mọ́ ti sọ, ó ti fún wa solution. Do you want to stay in slumber? Do you want to continue? Ṣé ẹ fẹ́ dúró kẹ́ máa sùn, àbẹ́ ẹ fẹ́ jí kẹ́ gbalẹ̀ yín? Ọlọ́run ti sọ solution. I will save the tent of Judah first. I will save the tent, meaning pé a nation of Yoruba will come out first. Ìgbà yẹn lè máa rí pé gbogbo orílẹ̀-èdè tó ń jẹ́ ti Israel, gbogbo ẹ̀ ló máa lójútùú, nítorí pé Isaiah 19, ó wà ní Isaiah 19, land of Judah. Ọlọ́run sọ ń bẹ̀ pé land of Judah, ó máa ṣe bẹ̀rẹ̀ níbi tó yẹ pé táwọn èèyàn orílẹ̀-èdè àjèjì bá dárúkọ ẹ̀ lásán, ẹ̀rù máa bà wọ́n.
Isaiah, Book of Isaiah chapter 19, ó wà ńbẹ̀. Mi lè quote verse. Kí Olúwa kó sọ wá jí. Gbogbo àwọn tó ń sùn, ní orúkọ Jésù Kristi, kọ́lọ́run sọ wọ́n jí. Ẹ dìde. Ẹ yìí ṣe old lion o, teenage lion tó wà very active ní. Ẹ padà kẹ́ gba ògo yín padà nínú heritage yín. Níbẹ̀ ni ògo yín wà. Ní orúkọ Jésù Kristi mo tọrọ, mo bẹ̀bẹ̀, àmín.